Ayé dùn jẹ́ jù yà lọ. Ayé dùn jẹ́ jù yà lọ. Ọjọ́ jíjẹ. Remember. Ọjọ́ mímu. Remember. Ọjọ́ tẹ̀bí bá palẹ̀. Remember. Don't forget the past. Orí mi má jẹ́ ń jìyà, má jẹ́ ń mọ̀yà, má jẹ́ ń tàràkà láyé mi. Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé, 'cause ayé dùn jẹ́ jù yà lọ. Ayé dùn jẹ́ jù yà lọ. Ọjọ́ jíjẹ. Remember. Ọjọ́ mímu. Remember. Ọjọ́ tẹ̀bí bá palẹ̀. Remember. Don't forget the past. Orí mi má jẹ́ ń jìyà, má jẹ́ ń mọ̀yà, má jẹ́ ń tàràkà láyé mi.
Kí ló tó fẹ́ ṣe?
Jẹ́ kí n náwó, jẹ́ kí n 'Cause ayé dùn jẹ́ jù yà lọ.
Ah, stop it, this is an assignment, we have to do it.
Ayé dùn
Eh? Owó ṣe kí ni? Mo rò pé o mọ Mr. Shuboero. That man is very strict o.
Ah ah, ẹ̀yin babes, kí ló ṣẹlẹ̀?
Ah ah, Ifá, Ifá, how far now? Wà á, ètò ti lọ gba kinní yẹn àbí? Ah, Ifá.
As usual.
Ifá, mo ń bọ̀ wá rí ẹ o. Mo ní assignment kan tí mo fẹ́ kó put me through. Bó à ń jáde báyìí, máa padà wá rí ẹ.
Kò sí wèrè, mo wà pẹ̀lú yín all day, all times.
Okay, ó dà
Ó ga gan.
Orí mi má jẹ́ ń jìyà, má jẹ́ ń mọ̀yà, má jẹ́ ń tàràkà láyé mi.
Bí báyìí, bí báyìí, báyìí. Ṣé ibi iṣẹ́ kí wọ́n dúró sí lélẹ̀? Ṣé pé ẹ̀pá bá mi gáràjì? Bẹ́ẹ̀ pé èèyàn burúkú bẹ́ẹ̀ ni ṣé bá sọ̀rọ̀, ẹ má dá sí ọ, ẹ má dá sí torí ìkan náà ni gbogbo èèyàn ọkùnrin. Ó ní pé èèyàn burúkú ni ẹ, èèyàn burúkú ni ẹ, má sọ fún mi pé kí n má burú, jẹ́ kí n sọ̀rọ̀ mi tán. Ẹ wọ, ẹ má dá sí. Ẹ fẹ́mi mi lẹ̀ jẹ́ sọ̀rọ̀. Mo mọ̀ kó fẹ́ pa mí.
Má bínú.
Ọlọ́run lè ní fún ẹ ṣe torí pé Ọlọ́run ọba tó wà lókè ló dá mi, òun nìkan ló lè pa mí. Tí Ọlọ́run bá wà lè ti pa mí, ó lè pa mí, ó lè pa mí.
Fíkáyọ̀ mi yóò ṣe wọ́n ní tẹ́lẹ̀ wẹ̀ náà.
Ó dúró síbẹ̀, ó lè bá mi gbẹ́rù ní òde ń wò mí ràn ẹ́. Sórí
Ẹ ṣe sùúrù.
ẹ máa wòrán tí yín o, ẹ máa wòrán tí yín.
Pẹ̀lẹ́, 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 ìta làwà, má ṣe bẹ́ẹ̀.
Ẹ ṣé ìsí ibi rẹ kó tí wọ́n máa ṣájọ tábà wà takọjá káyé mọ ohun tó ṣe, ayé wá mọ ohun tó ṣe.
Fíkáyọ̀, Fíkáyọ̀.
Bẹ́ẹ̀ ni ó ti fi mí lẹ̀ tipẹ́. Ṣó mọ̀ Ọlọ́run mú ẹni irun yín bẹ́ẹ̀ ṣe kí n ṣe.
Ọtí lọ, máa lọ, máa lọ.
Ẹ wo, ẹ má ṣe bẹ́ẹ̀ fún yàwó yín o. Tẹ bá fẹ́ yàwó, ẹ gbọ́dọ̀ máa kẹ́ yàwó yín, kẹ́ máa tó máa fọwọ́ kàn mí.
Fíkáyọ̀, wá ṣe ní sùúrù.
Olórí burúkú nìṣó nìṣó jálọ wo tó ṣe nìṣó tó yẹ.
Ọ̀dà, má bínú.
Ọlọ́run ò lè gbàdúrà ẹ̀. Ó mọ̀ oríire ẹ kò lè dé.
Fíkáyọ̀, má bínú,
Bẹ́ẹ̀ ni mo sọ, oríire ẹ ò lè dé. Ohun tó ṣe fún mi, Ọlọ́run máa ṣe mẹ́wàá fún ẹ.
má bínú,
Mẹ́wàá ẹ̀ lọ́lọ́run máa ṣe fún ẹ.
má bínú.
Wọlé oníranù oníranù ẹ. Láàrin Ọlọ́run ò lè gbé kọ̀lẹ̀, kò pọ́sibù kọ́lọ́run gbé kọ̀lẹ̀.
Ah ah.
Kò kí ń ṣèyàn rè o. Látòjòjò yìí tí mò ń pe fóònù ẹ, o ò gbé kọ́ tèmi, o wá ní kọ́lọ́run gbé kọ̀lẹ̀. Ó pọ́sibù ló gbé tì láyé, kò lè gbé, kò pọ́sibù.
Fíkáyọ̀, yé bínú. Ẹ ṣé bí torí ẹ̀ náà mo dẹ̀ ṣe ránṣẹ́ pé ẹ padà, nǹkan ni ò tí ì ṣe dáadáa fún mi.
Nǹkan ò lè ṣe dáadáa fún ẹ, kò pọ́sibù kíkọ́ ṣe dáadáa fún ẹ nígbà tó o bá tọ́jú mi.
Ah
Báwo nìkan ṣe fẹ́ ṣe dáadáa fún ẹ náà? Sọ fún mi. Ẹ ìwọ ọmọkùnrin yìí, fún oṣù 4 lóyún mi wà tó ti sá lọ fún mi lóyún, ó sá lọ látọjọ́ ìmí ò rí ẹ. Ó wá ní kíkọ̀ dá fún ìkọ̀ ò lè dá fún ẹ. Tó o bá ti dùn mí nú, ó máa ti wàhálà kan báyìí, ó máa bọ́ sínú wàhálà mi rẹ.
ah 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 ah.
Èmi mo sọ bẹ́ẹ̀, èmi Fíkáyọ̀ mi ni mo sọ bẹ́ẹ̀, ó dẹ̀ máa rí bẹ́ẹ̀ fún.
Fíkáyọ̀, kínú ẹ lè dùn náà ló jẹ́ kí n padà ránṣẹ́ pé ẹ. Jọjọ́ rẹ òde má ṣe pé fún mi mọ́. Wo, jọ, má bínú. Mo fẹ́lẹ́ dàbẹ̀, má ṣe pé fún mi mọ́. Àdúrà ni kò máa ṣe. Jọ, jọ, jọ.
Wọ́n tó bá ti fẹ́ kí n máa ṣe dáadáa sí ẹ, o gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa sí mi náà.
Ok,
O gbọ́dọ̀ máa tọ́jú mi.
ti gbọ́.
Tó bá ti ń tọ́jú mi, wàá máa rí bá ti ṣe.
Àmín, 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 àmín o Ọlọ́run, àmín, àmín,
Ọ̀nà ẹ̀ á máa là, wàá máa rọ́nà gbígbà. Tó bá ti ń dùn mí nú, gbogbo nǹkan á máa yọ sí rere.
àmín, àmín.
Ṣé wàá rí nígbà tí èmi tí mo á tẹsẹ̀ bọnú ilé ẹ̀ yìí o, Ọmọ aráyá máa yọ́nú sí.
Àmín, àmín.
Èmi Fíkáyọ̀ ni mo sọ bẹ́ẹ̀.
Àmín. Nǹkan tí mo sọ fún ẹ kó máa ṣe náà nìyẹn. Jọ má ṣe pé fún mi mọ́, àdúrà ni kó máa ṣe.
Ìwọ náà má wùwà ìpè.
Mo ti gbọ́, mo ti gbọ́.
Iṣẹ́ ò lọ ṣe ń sìn?
Ẹ agbáwa ọ̀kadà ni mo ń ṣe.
O ò tún gun ọ̀kadà mọ́ láìpẹ́ yìí.
Àmín, àmín, ẹlẹ́dàá mi, àmín, àmín o, àmín.
Bẹ́ẹ̀ dẹ̀ ló ṣe máa rí. Ebi ń pa mí. Àbó ló ń jẹ?
Máa wà, máa wà, máa wà.
Ẹ́ ó yá, lọ bá mi wá.
Mo bọ̀.
Orí mi má jẹ́ ń jìyà, má jẹ́ ń mọ̀yà, má jẹ́ ń tàràkà láyé mi. Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé, kọ́sáyé dùn jẹ́ jùyà lọ.
Ẹ kú sọ́sà, mo ti ṣe kí nìyẹn tán.
That's good. Ṣé o ti ṣe gbogbo àwọn àtúnṣe tó yẹ kó ṣe ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni sir.
All right. Ìwọ náà ni wàá lọ submit document.
Okay.
Ṣé o gbé ká ẹ lọ́wọ́ àbí wàá gbé official car lọ?
Ẹ jẹ́ kí n gbé mọ́tò mi lọ.
Okay. Lọ rí accountant kó fún ẹ ní owó fún fuel.
All right.
Yeah.
Ẹ ṣé sir.
Tolú,
Sir.
ọ̀rẹ́ ẹ̀ tí o mú síbẹ̀ wá bá mi nígbà kan tí company consider fún iṣẹ́ mọ́, níbo ló wà ń sìn?
Ó wà.
Ah, ó ti ríṣẹ́?
Kò ríṣẹ́ o.
Ṣé tí company bá consider ẹ̀, ṣé o lè dúró fún?
Bẹ́ẹ̀ ni sir. Ah, ọmọ tí mo lè fọwọ́ sọ̀yà fún ni. Ah, ọmọ ojú ni, kò ń ṣe ọmọ ẹnu sir.
O lè tọwọ́ bọ̀ tí máa ní kó tọwọ́ bọ̀ yìí fún?
Bẹ́ẹ̀ ni, it's trustworthy.
Actually, mo ń ronú ẹnìkan tí mo lè mú lọ sí England ní Manchester City.
Wow.
Ọ́fíìsì wa tó wà ń bẹ̀, kó máa dúró ń bẹ̀, kó máa bá ní manage business wa ń bẹ̀. Tẹ́mi ò bá sí ń bẹ̀, òun á lè wà pẹ̀lú wa ń bẹ̀.
That's nice, ó máa lọ sir.
Ah, ṣé ó ní passport?
Mi ò rò bẹ́ẹ̀, but ó máa ṣe sir, ó máa sáré ṣe passport ẹ̀.
Ìyẹn ò tiẹ̀ lé ná. I'll be travelling to Abuja on Thursday.
Okay.
Mo fẹ́ lọ sí ilé agreement iṣẹ́ tí federal government fẹ́ fún wa yẹn.
Yeah.
Tó bá yẹ kó lè tẹ̀lé mi lọ, màá rí wo papers ẹ̀. Lórí ìtàn tí màá ń ṣe wo ti business lọ́wọ́, wọ́n á máa bá mi ṣe papers ẹ̀. Láti bẹ̀ àádẹ́jọ́ máa lọ.
God bless you, sir.
Amen.
Thank you very much. Màá pè ó, máa bá wa. Thank you.
Okay, but lọ yanjú eléyìí náà.
I'll do that. God bless you, sir.
All right. You are welcome.
Orí mi má jẹ́ ń jìyà, má jẹ́ ń mọ̀yà, má jẹ́ ń tàràkà láyé mi. Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé, kọ́sáyé dùn jẹ́ jùyà lọ. Ayé dùn jẹ́ jùyà lọ. Ọjọ́ jíjẹ.
Hello, Tolú.
Ọwọ́ yìí ó ti ríṣẹ́ o.
Ẹ irọ́ ni o. Ṣé mi ṣe yín náà?
I swear to God.
Ṣé o, ọ̀rẹ́ mi ò ṣe o.
Ọ̀gá mi gangan fúnra wọn ló bi mí pé ṣò ti ríṣẹ́, mo lóò tí rí. Àwọn wá ní àwọn láwọn businesses kékeré kan ní ìlú òyìnbó pé àwọn fẹ́ kó wá máa lọ bá àwọn manager.
Ọlọ́run á bless ẹ. Thank you so much. O ṣé, mo dúpẹ́.
Congratulations. Àfàṣọ ní passport. Má tẹ̀ wọ́rí, oní passport, oní passport kò follow. Ṣáà máa bọ̀, wọ́n ní kó máa bọ̀.
Ẹ ìgbà wo ni kí n yọjú? All right then, thank you.
Ló yà wá pàdé mi lóya, Ọlọ́run ló lọ́pẹ́. Yeah, all right, okay. Wá ṣe.
God bless you. Àkáyọ̀mí, ìròyìn ayọ̀ mo gbọ́ ń sìn. Ọ̀rẹ́ mi Tolú, mo kó àwọn CV mi fún kó bá mi submit ẹ̀ ń bí iṣẹ́ wọn. Àwọn náà ti rí iṣẹ́ fún mi. Ọ̀gá ẹ̀ ní wọ́n máa mú mi lọ lóyìnbó kí n máa lọ máa bá wọn manage kankan. Wo ìyanu ní gbogbo ọ̀rọ̀ ìbádé.
Ìyanu gbọ́dọ̀ má wọlé tó ẹ̀ wá. Torí orúkọ tèmi ń jẹ́ nìyẹn.
Ẹ ṣé òun jẹ́ ìyanu náà?
Ìwọ fi oògùn yẹn lẹ̀. Ó rí pẹ́sẹ̀ mi dà ní. Tẹ́sẹ̀ mi ò bá da, ó ṣe jẹ́ mi tí mo wọnú ilé ẹ̀ wá, tí mo tẹ̀sẹ̀ mi bọnú ilé ẹ̀ wá ní orí ètò ẹ̀ wá. Ìwọ náà rí pé Kóredé ni máa sọ ọmọ tí mo fẹ́ bí fún un.
Ẹ ṣeun, mo dúpẹ́. Oore ló kó dé sílẹ̀ ayé mi. O ṣeun, ṣé a máa gbàdúrà fún mi gbogbo. O ṣé o, ìyàwó mi, o ṣé o.
Ní sùúrù, ní sùúrù náà. Ṣo mọ̀ pé ọ̀bẹ tó gbẹ́ èrè ó sì lè béèrè jẹ́? Tó bá wá lọ, tó lọ ṣe mistake, tó lọ gbàgbé mi síbi, àbí tó sá lọ bó ṣe sá lọ lọ́jọ́ kìíní àná, wàá máa mọ̀ pé nǹkan bẹ̀rẹ̀. Ọlọ́run kò ṣe òkúkú mọ̀ mí dáadáa. Màá ṣépè fún ẹ.
Ò wá ní láti ṣe nǹkan kan, ò ní láti ṣe tán máa fi deport ẹ.
Ah, má tún ṣe pé fún mi mọ́.
Mi ì tí ì ṣe pé fún ẹ.
Mi lè sá lọ.
Ìwọ tí ẹ sá lọ, bó ṣe sá lọ náà ló ṣe máa sá padà wá. Wá lọ, wá lọ, wá lọ, wá lọ. Ṣé wọn pé dàńdógó kì í ṣe òótọ́ ọmọdé lè wà? Ah, correct. Sí wàhálà. Ó ti tán.
Láńre, Láńre, bí mo ṣe sọ fún ọ tó, àfìgbà tó gbọmọ sílé. Ṣé ìwọ mọ̀ wípé ìrírí ló mú kí ojú àgbà ó dín kòtò ni? Àbọ̀ mọ̀ wípé ọ̀rọ̀ tí àgbà mọ̀ tí ò gbọdọ̀ wí ló mú kínú àgbà orí gbẹ́ndú. Mo ní ọmọ yìí sọmọ tó lè fẹ́. Má jẹ́ kí ọ̀rọ̀ rẹ dàbí àkẹ́yìntì tí ajá o tọ́bẹ̀ gé létí tó bù ṣe gàdà tó gbanú gbó lọ tí ń rè gbó ń bẹ̀ nígbà tẹ́pa ò gbòòrò mọ́.
Bá mi, kì í ṣe pé mi ò gbọ́rọ̀ yín, ṣùgbọ́n ẹ̀yin náà lè máa ń sọ pé ẹni tí ò bá bá eégún láyẹ̀wò dé yẹ̀wò ní mọ̀rú ẹ̀wù tí láyẹ̀wò wọ̀ kó tó lọ wẹ̀kú ń gbalẹ̀. Èmi ni mo mọ Fíkáyọ̀, ẹ̀yin ò lè mọ Fíkáyọ̀ bí èmi kálẹ̀ láǹfààní àti mọ̀ ni bóyá ẹ bá má sọ bẹ́ẹ̀ ṣe ń sọ yìí.
Bọ̀dá mi, ẹ ṣe gbọ́ nǹkan tí daddy ń bá yín sọ. Kẹ́ má sọ pé ẹnu àgbà ń rùn. Ọ̀rọ̀ àgbà bí ò bá tẹ̀lé, wọ́n á tẹ̀gùn ni wọ́n wí. Gbígbọ́ òun ni tọmọ ọkọ, àwí ìgbọ́ òun ni tọmọ àlè.
We just shut up. Shut your mouth. Èmi ló máa lè. Èmi ló máa lè. Súnmọ́ ọmọ àbàjẹ́ ọmọ àgọ́ o. Torí pé o ti láǹfààní àti dá sí ọ̀rọ̀ tí èmi àti bá mi ń sọ sí. Èmi ló ń pè lọ́ máa lè lójú mi náà.
Wo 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 wo.
Bá mi, ẹ foríjì mi. Ẹ wo, èmi ni mo mọ ọmọ tí mò ń fẹ́. Mo mọ̀ pé ó lè léèyàn. Bá mi, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Bí ọmọ yẹn ṣe padà dé tó dẹ́sẹ̀ wọnú ilé báyìí, ǹjẹ́ mọ̀ pé mi ń lọ lóyìnbó láìpẹ́ yìí? Bẹ́ẹ̀ ni, ire lọmọ yẹn kó wá o. Bí mo ṣe wà yìí, mo ń lọ lóyìnbó, àwọn nǹkan ti bẹ̀rẹ̀ sí yàtọ̀ fún mi níṣẹ́ tó dé yìí náà ni o. Bẹ́ẹ̀ ni, nǹkan tèmi wá rí yín fún tẹ́lẹ̀, tí mo bá ti lọ, ẹ bá mi tọ́jú ẹ o.
Láńre, ìní tọ́jú ẹ̀ tó o bá lọ tán. Àmọ́ kan dé ibẹ̀ ni wípé èpè tí máa ń sẹ́hun àti wá jàgídíjàgan rẹ̀ ń bó o ní ó ṣe fi í lẹ̀.
Bá mi, ẹ wò bá mi, ẹ jẹ́ n fẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà bá mi tọ́jú ẹ, kì í ṣe ọmọ tí ìyá máa ń jẹ, ẹ jọ̀ọ́. Ẹ ṣé bá mi.
Láńre, bá a bá wí fún aṣaran pé kó yẹran sí tí ọba ti gbọ́, ebi yóò mọ fúnra ara rẹ̀ kó ń bọ̀ bá yá.
Orí mi má jẹ́ n jìyà, má jẹ́ n mọ̀yà, má jẹ́ n tàràkà láyé mi. Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé, 'cause ayé dùn jẹ́ jùyà lọ. Ayé dùn.
Fíkáyọ̀, Fíkáyọ̀, ah, ìwọ lọ, irú kí ni gbogbo ilé tó ń ṣẹlẹ̀ sí mi? Ah, pásítọ̀, ah, ìwọ lọ, irú orí wo gan ló gbé wáyé gan ló wà láwọn.
Láńre, ó ti dé.
Ẹ ah, Fíkáyọ̀, wàhálà ti wà.
Wàhálà.
Mi ò rówó kankan mú bọ̀, gbogbo àwọn tó ń promise mi ṣé náà tún lọ disappoint mi. Kí ni mo fẹ́ ṣe báyìí?
Ṣé tó ẹ̀ ló ṣe wá ń gbọ̀n? Kí ló wá ń ṣe báyìí? Ó dé farabalẹ̀. Wo, ṣé gbogbo àwọn tó disappoint ẹ̀, wọ́n kì í ṣaláàánú ẹ̀. Kúnlẹ̀, jẹ́ ń gbàdúrà fún ẹ káàánú yẹn kó dé. Láti wákàtí ìlọ báyìí, ó bẹ̀rẹ̀ sí ní bá láàánú pàdé. Ó ṣù ọ̀dà.
Àmín, àmín, àmín,
Aláàánú á máa tẹ̀lé ẹ, ó ṣù ọ̀dà ẹ̀.
àmín,
Ó ti sátìn pa.
àmín, àmín.
Ṣó ti gbọ́? Ó yá, irú iṣẹ́ ò lè ṣe báyìí tó máa fi sáré rówó wá?
Tí màá fi lọ́wọ́ sí
Bẹ́ẹ̀ ni, owó tí ń bọ̀.
ọ̀kadà náà mo lè gùn, ṣùgbọ́n ó ti late nsìn. Ìgbà wo mo fẹ́ gọ̀kadà, èló ni mo fẹ́ rí? Ìgbà wo gan ni mo fẹ́ travel?
Bó kí ló dé tó ṣe nígbàgbọ́ báyìí náà? Ẹ́ ò nígbàgbọ́ rárá ni. Èmi gbàdúrà fún un, tún ronú pé dídé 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 kó wá máa gbégbá ọ̀kadà kíákíákíá. Àlówó ń bọ̀, lọ gbégbá ọ̀kadà.
Kí ló gọ̀kadà?
Lọ. Ó tún padà. Níbo ló tún lọ?
Mi mo fẹ́ mú.
Kí ló fẹ́ mú?
Ẹ
Máa lọ sí èlò gbégbá ọ̀kadà àkókò wọlé wá.
okay.
Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé, 'cause ayé dùn jẹ́ jùyà lọ. Ayé dùn jẹ́ jùyà lọ. Ọjọ́ jíjẹ, remember. Ọjọ́ mímu, remember.
Kí ló sọ? Irọ́ ni! Olúwo ṣe! Olúwo ṣe! Ìgbà wo ni? Ìgbà wo, ìgbà wo, ìgbà wo? Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ wò, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ṣe ń délé ní ìsinsìn, mo ń bọ̀, bí mo ṣe ń délé ní ìsinsìn pé kí wọ́n mú aṣọ òpè. Ẹ wò, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣayé lọ bó ṣe wù yín, wọ́n dáràn platinum, GQ, Curtins, gbogbo iṣẹ́ yẹn, ẹ máa ṣayé lọ.
Mo ń lọ Ìbàdàn lẹ́nu.
Ẹ má bínú, mo bọ̀. Ọ̀rẹ́ mi, ah, thank you so much. Ah, I'm so happy. Ah, mo bọ̀, ẹ wo, ẹ lè mọ tí mo ṣe dùn tó ní, ẹ má bínú. Ah, hey, ọmọ, mo ti gbọ́ pẹ́ o. Olúwa ò ṣe o. Ah, látọjọ́ ẹ, Ọlọ́run máa ṣe, ó máa ṣe, ó máa ṣe Ọlọ́run. Ah, ah, owó ẹ̀ kò tẹ̀ ẹ́, kò yẹ kí n kà fún yín rárá. Bó ẹ mọ̀ kọ́, ẹ gbà, ẹ gbà. Mo fún yín ni o, mo fún yín ni. Ah, wọ́n dáràn lálẹ́. Wọ́n gbé, wọ́n dáràn. Ah, ọkùn, ẹ wò, ẹ lè mọ tínú mi ṣe dùn tó. Owó tí mo ti ń expect látọjọ́ yìí, ọ̀rẹ́ mi pé mi sí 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 pé wọ́n ti fọwọ́. Ẹ wò, ọkùn, ẹ má wọrí, ẹ ṣé gan. Ah,
Bẹ́ẹ̀ náà ń gbọ́ pẹ́. Èmi mo máa gbọ́ pẹ́.
Tún mo wá owó ní pé o tún máa bọ̀kadà jẹ́ fún mi wo ọgbẹ́ni mi láì gbogbo. Ah, ṣé o sì?
Tí ò sí Kí ló ń ṣe ní gbogbo àná máa ń ba machine tẹ̀yìn jẹ́?
Àbí lọ́ba mẹ́ṣìn mi jẹ́.
Ẹ gbówó deliver jàre, olókun ló bù sókè. Deliver yín tí last week ten pariwo sí lẹ́nu mo jẹ yín, òun náà tún rè.
Lẹ́nu ìgbà wo? Ìsìn ìgbà wo ló wá gbé? Irọ́ irọ́, eléyìí ò máa yé mi, kí ló ṣẹlẹ̀ lóòótọ́? Stand there. No, stand there. No, ó sọ̀pọ̀ bá 2,000 lẹ́nu sínsìn. Irọ́ irọ́ wá, o tí sọ nǹkan tó lọ. Láì ń jèrè rẹ, mo gbádùn sẹ́ẹ̀ bàjẹ́.
Ṣorí pé ọ̀rọ̀ mi ti ń ṣe báyìí. Mo sọ fún ẹ, mo ní tó bá ti ń tọ́jú mi, tó ti ń ṣe dáadáa sí mi.
Yes.
Mo ní ọ̀nà ẹ máa máa là.
Bẹ́ẹ̀ni.
Ṣé wọn náà rí pọ́nà ẹ ti ń là báyìí?
Mo rí. Mo ṣe ìyàwó mi. Owó yẹn rè sórí kí ẹ̀yin ìyá wa kẹ́yìn náà mú ilé ìdání. Ilé àti èmi wọ mọ́tò lọ sí Ìbàdàn. Tí mo bá lè ti dọ́dọ̀ rẹ mi, máa fowó ránṣẹ́ sí ẹ.
Ẹ ó yá, ó yá, tètè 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 wá lọ múra, kò ṣe kí a kò máa lọ, ṣó ti gbọ́? Ó ṣe ọkọ mi.
Don't forget the past. Don't forget your future. Ìràwọ̀ mi máa lọ, máa lọ. Orí mi má jẹ́ ń jìyà, má jẹ́ ń mọ̀yà, má jẹ́ ń tàràkà. Láyé mi, jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé. 'Cause ayé dùn jẹ́ jùyà lọ. Ayé dùn jẹ́ jùyà lọ.
Ah ah. Ah ah.
Ṣé wàá pa? Ẹ wá jẹun.
Àǹtí Fíkáyọ̀mí, níbo lẹ ti yá rówó fi ra àmàlà àti goat meat méjì? Anyways, mo ti rí ₦700 yá lọ́wọ́ ọ̀rẹ́ mi. Bọ̀dá mi ńkọ́?
Ah, Ọlọ́run ló ń gbàdúrà bọ̀dá yìí. Ó rówó mú wálé, ṣùgbọ́n owó kì í pọ̀ jù lọ́wọ́ èèyàn. Ẹ kó wá.
Bọ̀dá mi náà wá dà.
Èmi ni. Bọ́lá tí rówó.
Owó tí mo lọ bá yín yá lọ́wọ́ ọ̀rẹ́ mi, ₦700. Àǹtí Fíkáyọ̀mí dẹ̀ sọ pé ẹ ti rówó.
Ah ah. Bí mo sọ fún yín tẹ́lẹ̀ pé kẹ́kọ̀ọ́ wá, àkọsápò lè gun kọ̀wọ́. Ẹ kó wá náà.
Ẹ gbọ́, ṣé kí n kó fún wọn?
Ẹ̀yin ẹ kéré ìdání, ẹ rí nǹkan fi ṣe.
Okay.
Ẹ kó wá wá.
Ọkùnrin jóbi-jóbi.
Èmi kàn mò ń jẹun, ọmọ ẹ ló ń jẹ. Ẹ má wọ white yẹn o, torí kò ní pẹ́ dọ̀tí àti pé ó ń rún red yẹn ni kò wọ̀, ṣùgbọ́n. Yé!
Kí ló ṣe yín?
Kí ló ṣe ẹ́?
Inú mi ni.
Báwo ló ṣe ṣe é pẹ̀lẹ́?
Ó finú mi.
Àǹtí Fikáyọ̀ mi, nítorí pé ẹ̀gbọ́n mi ń travel, torí ẹ̀ lẹ ṣe ń díbọ́ tẹ̀ ń kẹ́ra.
Ta ló ń díbọ́n? Ọmọ tó dàbí pé ó kọ̀ dìde mi pé ó fẹ́ rìn inú mi lẹ́nu.
Mo tún wá tuntun o.
Á tó kàn yín, á tó kàn yín ṣẹgbọ́n, á tó kàn yín.
Báwo ló tún ṣe wá ń ṣe ń sìn?
Ó ti better, ìyá wa máa lọ.
Ok, kí máa lọ.
Fóònù ẹ̀ ring.
Ah, hello Tolú. Hello. Ẹ Tolú.
Hello, Lanre. Yeah. Mo wà.
Ẹ mo ti fẹ́ mi ní pẹ́ dé park mọ́. Títí 5:30 máa dé Ìbàdàn. Ṣùgbọ́n ọ̀gá ńkọ́?
Ẹ èmi àtọ̀gá ṣẹ̀ sọ̀rọ̀ tó ń sìn ni mo ti sọ fún wọn pé òun bọ̀ lọ́nà, wọ́n dúró dè ọ́.
Ah, ok, ó mọ nǹkan, jẹ́ kí n tètè máa lọ sí park, máa tó dọ́dọ̀ yín sì máa kàn yín lára ń sìn, ṣùgbọ́n.
Ọlọ́run á ṣọ́ ẹ bẹ́ẹ̀. Yeah.
Ọní ọmọ kan, ìwọ gba fóònù ilé. As soon as tí máa ti dé park ń sìn máa pè ẹ́. Tí máa tún wá dé Ìbàdàn náà máa tún pè ẹ́. Kọ́lọ́ńdẹ̀ ṣe tí máa ti wá dọ̀hún tí mo ní fóònù tèmi náà máa pè ẹ́. Tí máa lọ sọ́hún náà máa pè ẹ́ ń gbowó gbà. Ṣé o ti gbọ́? Ṣùgbọ́n I love you. I love you. Súnbọ̀. Súnbọ̀. Tọ́jú ìyàwó mi.
Ẹ má worry, màá tọ́jú wọn débi tẹ́ ìràn mi dé.
Pè mí o, pè mí o, pè mí o. Ẹ pè mí o.
Ṣé kí bá yín palẹ̀ wọn lé?
Níbo lẹ ti ń palẹ̀ mọ́ oúnjẹ ló ṣẹlẹ̀?
Ẹ tún máa jẹ eléyìí tán pẹ̀lú ẹ ṣe ń dẹ́kẹ́ra tẹ́ ń dọ́gbọ́n.
Orí mi má jẹ́ n jìyà, má jẹ́ n mọ̀yà, má jẹ́ n tàràkà láyé mi. Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé.
Ìbàdàn, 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 ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀, 800, 800. Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, 800 ní o, Ìbàdàn, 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 Ìbàdàn.
I don't think so. Sister, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè yá mi fóònù yẹn? Mi fẹ́ make call. I will be very brief.
No, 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 my card finish.
Oh, okay, ṣé mo lè ra recharge card sórí fóònù yìí mà? Network wo lẹ ń lò?
Aláwọ̀.
Oh, okay, ẹ jẹ́ kí n ra card. Bros, ẹ jọ̀ọ́, ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ bá ń pe àwọn tó ń ta recharge card.
Recharge card.
Bẹ́ẹ̀ sà.
Ẹ mú ẹgbẹ́ kí lọ báyìí.
Mi ìfẹ́ ràn yín iṣẹ́ ni. Ok, network aláwọ̀ funfun. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ra oní ₦100, kẹ́ bá mi gba change ₦100. Ẹ ṣe gbẹ̀sẹ̀.
Má jẹ́ n tàràkà láyé mi. Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé. 'Cause ayé dùn jẹ́ jù yà lọ. Ayé dùn jẹ́ jù yà lọ.
Lọ́mọ báyìí mi lójókòó sí.
Ọjọ́ jíjẹ.
Ó ṣe kí ni? Bàbá bá kankan, bọ́ọ̀bà fìlà, bọ́ọ̀bà fìlà lórí síìtì, bọ́ọ̀bà fìlà. Bẹ́ẹ̀ lómi ṣe máa ní dàǹfàrà ń dìré o.
Bàbá mi gbọ́ kankan.
Ọ̀gbọ́n kankan. Ibi orí síìtì mo fi sí, ìyá mi, bí mo fi fìlà sí.
Orúkọ àwọn tó jókòó bẹ́ẹ̀ tó sọ fún lẹ́yìn bẹ́ẹ̀.
Wọ́n è lọ́rọ̀ gbọ́, sẹ́kọ̀ọ́ ọlọ́kàlẹ̀ fún mi. Ẹ fún gbàdé ṣe fún mi. Nígbà bá ní dàǹfàrà ń dìwò lè máa tẹ́ ẹ bá dánwò kò sí ọrùn. Ìdí mo lọ rà ní, ìdí mo lọ rà ní, ìdí mo lọ rà.
800, Ìbàdàn, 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 Ìbàdàn. Ìbàdàn, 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 800. Ìbàdàn, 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 Ìbàdàn.
What's your problem? Please, that is my seat.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé, ká mọ èèyàn tó kù. Ẹ ó jẹ ẹ wọlé, ó ti. Ṣé ẹ rí gbogbo ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ wọlé, owó yín dà láti wájú?
Ṣé bá ṣe pé ló tiẹ̀ ṣé mo sọ fún òrí fìlà pé mo sọ fún ọ pé mo ń lọ ra títí.
Ẹ má bínú, owó yín dà. Ẹ má bínú.
Bàbá yín ọ̀jọ́ yín lójú.
Ẹ sísá owó yín. Àbọ̀ mo sọ fún yín pé 800 ní Ìbàdàn náà, mo pariwo bíbá ẹ̀.
Bá a mú sẹ́kì o, bá a mú tó, bá a bá pọ̀ kàn mí o.
Bàbá ẹ ní sùúrù.
Ṣé mo ti dọ̀ fẹ́ kú òbí ni?
Só ti gba gbogbo owó pé? Ẹ ó yá lọ fún àwọn agbèrò lówó wọn torí ìyín lórúkọ ẹjọ́.
Ẹ gbà, ẹ tẹ̀lé, ẹ má bínú. Ọ̀gá mi, mò ń bọ̀.
Tètè o.
Bàbá, ẹ kẹ̀ jókòó sí bíbẹ̀ látàárọ̀, ẹ ṣiṣẹ́ kankan. Èmi mò ń pariwo bíbà tí a bá ṣe tẹ́lẹ̀ fẹ́ gbowó. Ẹbí ọ̀gá ẹ gbà, ẹ bá mú change. Kí ni? Ẹ fún mi 200 jàre. Tí n bá dé, ẹ kúrò lábẹ́, màá dé ìmánu bùtù ẹ gba dàda yín kún mi.
Ẹ jọ, mo rán ìrìn recharge card mi kò dẹ̀ tí mú wá fún mi.
Ẹ kí wàá ní kémi ṣe?
Ẹ dúró fún mi kí n
Kí ló ṣẹlẹ̀?
Ògùn bọ́yìn lè
Mo rán ìrìn recharge card.
Ẹ já lọ jàre.
No, why you shouting like that? Ẹ jẹ́ kí n gbowó mi.
Ẹ wo, wọ́n korúkọ yín lẹ̀, wọ́n korúkọ yín lẹ̀.
Ẹ lọ, mo fẹ́ bọ́lẹ̀ fún mi ní 800 nígbà yẹn.
Ọ̀gá mi, ẹ lọ jàre, ẹ lọ jàre.
Ẹ fún mi, ẹ jẹ́ kí n má
Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́.
It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still confirm it. This is what my heart just keep on yearning for. It's funny, the whole world's on me, but I can't give up. My love is calling. Phenomenally, I still confirm it. This is what my heart keep yearning for.
Ẹ mọ̀mọ́, ẹ lọ, ẹ dẹ́ ìlú lítà.
100 naira.
Ìlú.
100 naira.
Ah! Ọ̀gá mi sàfà, eré rèé o. 100 naira lítà o.
100 naira.
100 naira.
Ẹ wo, tá a bá rà, ọ̀rọ̀ wa dàbí ẹni tó rẹ́sẹ̀ wèrè tí ò kú ẹja àbò tán.
Kí n fi gbogbo owó
Ẹ wọ wá gbogbo owó tó wà lọ́wọ́ ẹ̀ kó fi epo kọ́ wá sẹ́ 1,000.
1,000. Ọ̀gá mi. Ìyá, ìyá, ẹ ta gbogbo ẹ̀.
Ẹ sì ní sùúrù. Ẹ̀wẹ̀ ní sùúrù o. Ṣé ká má lè kó ṣe ìtọ́jú wa ní kárọ̀nù mọ́tò ni?
Ó ní gbogbo ẹ̀yà náà, bọ́ bá lọ̀tọ̀ ní ìrẹ́ bọ̀ lọ̀tọ̀ ní ìrẹ́.
Ó ti yé mi.
Wọ́n máa lè kó lè tọ́ fún ọ̀bá.
Everything you do is alright, alright. So long as you go be my wife, alright. Everything you do is alright, alright.
Àlàyé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ò gbà gbọ́. Ṣùgbọ́n tẹ́ bá lè bet pẹ̀lú mi, màá fọwọ́ sọ̀yà fún yín pé ìbejì lẹ máa bí.
Oh, ìbejì lọ́hùn náà. Ìyẹn náà nice. Ẹ wò, ṣé ẹ̀yin ti gbọ́ ibi tí òyìnbó ti kọ́ pélé rí?
Bóyá lẹ mọ̀ pé òyìnbó ti ń kọ́fá. Wọ́n dẹ̀ tún sì máa padà kọ́ pé lélẹ̀ tẹ́ kó sí i. Ṣé fẹ́ gbọ́? Nǹkan tẹ́ ẹ̀ bá fi bíbejì, a máa dín oúnjẹ yín kù ni. Ṣé wọn pẹ́ láìka màlà? Gàrí lẹ máa máa mu.
Ẹ wò, nǹkan tó ń ṣe epo kọ́ ló ń ṣọ̀rà, nǹkan tó ń ṣe yín kọ́ ló ń ṣe èmi.
Kí ló ṣe yín? Mo ti mọ nǹkan tó ń ṣe yín.
Ẹ wo, ẹ mọ nǹkan tó ń ṣe mí. Ṣé pé kí Láńre ti pè? Ó promise mi pé òun máa pè. Kò dé pè mí látàárọ̀. Ẹ tó bá yá sí wá ní mò ń ṣe pè.
Àǹtí Fíkáyọ̀ mi, èwo tún ni wọ́n ní mò ń ṣépè nínú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí?
Ẹ ṣé kí Láńre ti pè ní? Ṣé pé kò ti pè ní látàárọ̀? Kò dé pè mí. Ẹ
Ẹ fọkàn balẹ̀, bọ̀dá mi máa pè yín.
Kò tiẹ̀ tó bẹ́ẹ̀ kó má pè, kò ṣe ní pè mí, kò wá ní pè mí. Màá máa fẹ́ pè ránṣẹ́ sí ni, èpè yẹn á máa bá níbi tó wà ní. Because tó bá ti fẹ́ máa ṣorí burúkú, tó bá ti fẹ́ máa ṣòfò, bó ṣe máa ń ṣe nìyẹn o. Bó ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn ṣe mọ̀.
Ẹ má bínú, wọ́n máa pè yín.
Má ṣe gbàgbé ohun tẹ́ ti sọ.
Wọ́n á dẹ̀ máa ṣépè fẹ́
Kí lẹ sọ?
Mi ò bá yín wí.
Tí kò sí ẹnì kankan, àfi ìwọ nìkan ṣoṣo ṣoṣo ṣoṣo. You my star, ìràwọ̀ mi ní my love, my love, remember me. Orí mi má jẹ́ ń jìyà, má jẹ́ ń mọ̀yà, má jẹ́ ń tàràkà.
Kí ló tún ṣẹlẹ̀ o? Wákàtí kan ti kọjá o, Láàrin ò tí pè mí o. Ó dẹ̀ mọ condition tó fi mí sí kó tó lọ, àbí kò dẹ̀ pè mí? Kò burú kó má pè mí. Bó bá ti pè mí, kò ní dé Ìbàdàn, mọ́tò ẹ̀ ò ní dé Ìbàdàn débi pé òun fúnra ẹ̀gbọ́n máa dábùjá.
Àǹtí Fíkáyọ̀ mi, ẹ dẹ̀ ṣe sùúrù.
Ẹ wò, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kí n fi kanra mọ́ yín o, torí ẹ mọ bó ṣe ń ṣe mí o, ẹ mọ bó ṣe ń ṣe mí o. Má dàkẹ́ sún síwájú.
Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé, 'cause ayé dùn jẹ́ jù yà lọ. Ayé dùn jẹ́ jù yà lọ.
Ẹ ní sùúrù, ẹ̀yin nìkan ẹ má bọ̀.
Sọ̀wọ́ wí, sọ̀wọ́ wí. Kí ni sùúrù? Ọjọ́ sọ̀kalẹ̀ ìyá yóò sì lókè.
Kọ́sáyé dùn jẹ́ jùyà lọ.
Kíní dúdú yìí lọ́ọ́ fà, kíní dúdú yìí lọ́ọ́ fà. Má bínú o, máa wojú bí ojú ẹ̀ràn ní olóńgbò lórí ibú ọmọ.
Bàbá, bàbá, kíní ti ṣiṣẹ́, kíní ti ṣiṣẹ́, ọjọ́ yìí mọ̀, èmi sọ fún pèsè ìṣẹ́jú kan ni yóò ṣiṣẹ́. Ah, ọ̀gá, mo ti mọ̀ nǹkan tó ṣe ìtú plug ni bàbá, ẹ dàpọ̀ ìtú plug tẹ fi sápò ẹ yá mi ká fi sáré tú kínní.
Àbórí ìbábọ̀ ọmọ yìí burú ni. Ṣé ìtúkúlọ̀kì ní sí stíìkì ìfọwọ́rọ̀gbọ̀n lé ní ìtúkúlọ̀kì lórí ẹ̀ burú. Ìwọ ọmọ òfò.
Ẹ má bọ̀, ẹ má bọ̀, gbogbo àdá mẹ́rin òkè.
Ìwọ ọmọ òfò lọ́dọ̀ọ̀dọ̀
Bàbá yóò ṣiṣẹ́, ẹ dàpọ̀, ẹ má bínú.
Láyé mi.
Ẹ wò ó, gbogbo àtàwọn náà pé jẹ́ ká máa bọ̀, ẹ dákun.
Ẹ sọ̀kalẹ̀.
Ẹ wá ṣe
Mo ti ń bọ̀.
Ẹ wá ṣe kí ni o.
Mo regret. No, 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 mo regret.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹjọ́ tó lọ, ìṣẹ́jú kan kí ni màá ṣiṣẹ́ o. Ẹjọ́ ìṣẹ́jú kan àti mọ̀kẹ́ tó ṣe. Nǹkan tó
Mo regret ara mi.
Kí ni gbogbo wàhálà ìbá ìtorí ọlọ?
My phone is dead. There's no even credit. It's dead.
Yes.
Ẹ wò sùúrù lánìí o.
Irú sùúrù wèrè òṣì wo ni?
Ẹ ọkọ ti yọnu.
Ẹ ṣé kò ṣe pé ọwọ́ ayé wà lára ẹ méjèèjì? Òṣì lẹ́ ń ṣe òṣì. Kí ni gbogbo ṣì tí náà?
Ẹ wò sẹ́ni ẹ fún wa ní ìṣẹ́jú.
Ẹjọ, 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 ṣé mo lè lo fóònù?
Ẹ wo, ẹ wo gan, ìṣẹ́jú kan, ìjọ tó lọ, tẹ́ bá lè dúró, mọ́tò iná ni ó gbé yín débi tẹ́ lọ.
Ọ̀dà ó ní.
Ṣé ẹ máa fi wá sí mọ́tò?
Àmọ́tò.
Yàrá yóò ṣiṣẹ́, ilé máa ṣiṣẹ́.
Are you guys crazy? Àbí ṣé máa fi mí sí mọ́tò?
Ẹ mẹkáníìkì.
No, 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 nǹkan tó ń bá yín sọ́kọ́ yẹn, ṣé máa fi wá sí mọ́tò tó máa gbé wa lọ́ba dọ̀?
Ẹ dè Ìbàdàn, ẹ jẹ́ sáré lọ mú mọ́tò wá.
Ẹ wo, ẹ wo, ẹ wo,
Lọ mú mọ́tò.
1,000 péré ló kù lọ́wọ́ wa, ₦1,000 péré, ṣùgbọ́n ẹ má wọrí, àmọ́ tí ẹ lè bá
Mi lè bá ṣe
Ẹ dúró, mo regret ara mi. Tó bá jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì san salary mi ni, màá repo sínú mọ́tò mi, mi ní lọ fall ara mi sínú irú crisis tí mo rí.
Kí ni wàá gbà mí?
Ọmọ
Àwọn ìjọba tí ò sanwó ìgàn kó wá tẹ̀ jẹ́ ká mọ ẹni tó ní mọ́tò yàtọ̀ tẹ́ni tí ò ní mọ́tò.
Ẹ bá mi wí.
Ẹjọ́ tó lọ́lọ́ mi ò bá yí wí Mr. Bentley o.
Point of correction, Bentley kọ́ ni mọ́tò tèmi ń lò. Ẹ máa béèrè irú mọ́tò tí mi ń lò.
Kí ni?
Toyota Ala.
Mo ń gbọ́ ẹ̀wọ̀ bọ́ọ̀.
Ah, Tolú, ó ti ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Èmi ti wá kan ṣe kan. Ìwọ ló kù lẹ́nu ẹ̀.
Ìtumọ̀ kí nìyẹn?
Àwọn fámìlì ìyàwó mi ti pè mí, wọ́n dẹ̀ ti mú introduction date wá. Mo ti fi yẹn ju ẹ lọ nìyẹn o.
Ó bóyá sọ̀rọ̀, ìwọ fúnra ẹ̀, ṣé kò yẹ kó wọ́n force ẹ ni? Wọ́n force ẹ ni, kò ṣe bó dédé wùn ẹ́ náà.
Ta yẹn kó má sọ Tolú, àti pé wọ́n force mi o, wọ́n force mi, mo ti fi yẹn ju ẹ lọ. Mo ti kúrò ní ẹgbẹ́ adákàjẹ bá a ti jọ máa ń lọ restaurant àjọ máa ń jẹ yẹn.
Pẹ̀lẹ́ Mr. Leader, Ọlọ́run á túbọ̀ tọ́ yín sọ́nà.
Àmín.
Àwa tó kù, Ọlọ́run á pèsè fáwa náà.
So máa fún ẹ ní ìmọ̀ràn kí wọ́n náà tètè wá kan ṣe kan gbọ́n lọ.
Bọ́bá yìí yóò rò mí lẹ́jọ́ ṣàrí, Ọlọ́run á ṣe ìtura fún gbogbo wa. Ìwọ tọ́lọ́run dẹ̀ ti ṣe fún wa, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ok. Ẹ máa sọ fún yẹn pé mo wí tèmi.
Màá dẹ̀ sọ pé mo gbọ́.
Ok. Ẹ kí ló máa ṣẹlẹ̀?
Aspa.
Ẹ a máa lọ club nírọ̀lẹ́.
Ah no, mi fi pé màá lọ sí club yẹn.
Kí ló dé?
Ọ̀rẹ́ mi kan ń bọ̀ láti Òṣogbo, mo dẹ̀ máa ní láti gbé ní garage, so mi lè lọ sí club lẹ́nu.
Ẹ ó máa dọ̀la nìyẹn.
Ó possible kó jọ̀la.
Ok.
Ní ṣe kí n sọ.
Jẹ́ kí n máa bẹ́sẹ̀ mi sọ̀rọ̀.
Ẹ jẹ́ kí n sìn ẹ́ báyìí.
Ok, no, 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 no. Àwọn lè bọ́dọ̀ láti sìn.
Ní sójà ń sìn ẹ́, èwo ni máa wulẹ̀ bọ́dà láti sìn ẹ́, ọkọ ìyàwó, ó ní kíní blue.
Àwa nìyẹn o.
Ah. Okay. Hmm. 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 Ó dáa. Okay. Hello.
Hello, Lanre.
Láre kọ́ ló ń sọ̀rọ̀. Èmi ìyàwó ẹ̀ ni mò ń sọ̀rọ̀.
Oh, sorry, báwo ni?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè lọ́wọ́ yín pé ṣé Láńrè ti dọ́dọ̀ yín?
Èmi náà ò tí ì rí yín, torí tiẹ̀ náà mo ṣiṣẹ́ ń dúró lé. Mo fẹ́ gbé lọ bọ́ọ̀gà ni tó bá ti dé.
Kò tí dọ́dọ̀ yín. Olórí burúkú yẹn ò tí dọ́dọ̀ yín. Ó dáa, kò burú. Á gbádùn mi tó. Ah! Láńrè, ò ń fi ọwọ́ padà mi lójú o.
Kí ni wọ́n sọ? Ṣé wọ́n ní wọ́n tí ì dé Ìbàdàn ni?
Ẹ̀dùn lọ, ṣé tí ń dùn yín ni? So nǹkan tí mo sọ lórí fóònù ẹ̀ gbọ́, ẹgbẹ́ jọ torí Ọlọ́run, ẹ má frustrate mi, ṣé ti gbọ́?
Ẹ má bínú o.
Ẹ̀yin náà ẹ má bínú. Ẹ̀yin náà ẹ má bínú, ṣé ti gbọ́? Ẹ má bínú. Ah! Láńre. Láńre, ó dẹ̀ mọ̀ mí o, ó mọ̀ mí o, ó mọ̀ mí o. Okay, okay, kò burú.
Bàbá ẹ ní sùúrù, ẹ dákun, mo ní pé ẹ̀yin nìkan lẹ dàgbà jù ní gbogbo àwọn tó gbé. Mo sì mọ̀ pé èkìtà ẹ bá bá wọn sọ òní wọn gbọ́. Bàbá ẹ bá mi bá gbogbo àwọn kíní sọ pé kọ́ ní sùúrù, láàrin ìṣẹ́jú kan kíní yóò ṣiṣẹ́.
So nígbà tá a ti fẹ́ wọkọ̀, ẹgbà nígbà tí mo ti fẹ́ wọkọ̀ yín gáràjì ni mo ti wo irun orí rẹ àti tọ̀gá rẹ, àfi bí irun ọmọ ẹbọra. Ẹ ṣe ọmọ àlùbáríkà, ẹ ṣe ọmọ àlùbáríkà.
Gbogbo tẹ̀ ṣe ó nọ́mà o. Ọ̀nà máa nà ọ̀tá rẹ̀ bá ló fi nà o.
Ògbẹ́ máa ń gbẹ mí.
Gbogbo tẹ̀ ṣe ó nọ́mà o.
1,000 tó lókun yẹn, make sure kó get bottle water ₦100 fún mi.
Mọ́ra tẹnìkan ló máa pa yín, selfish ló dẹ̀ máa pa yín.
Kí tí ló bẹ ẹ lè rí bàbá ẹ bọ́ bá ẹ bọ́ bá ẹ bọ́ bá ẹ wọ sáà ní sùúrù, ẹ jọ wọ́n ti.
Orí mi má jẹ́ n jìyà, má jẹ́ n mọ̀yà.
Ẹ̀gbọ́n, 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 ẹ ní sùúrù, mọ́tò yóò ṣiṣẹ́.
Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé. Kọ́sáyé dùn jẹ́ jùyà lọ. Ayé dùn jẹ́ jùyà lọ.
Wáídì. Wáídì.
Tani pariwo Wáídì?
Wáídì, dìde, dìde, dìde.
Tani?
Èmi ní.
Tani pariwo Wáídì tí ń pa kígbe Wáídì látọ̀ kan?
Ẹ Wáídì, dákun, ọ̀gá rẹ̀ ńkọ́?
Ọ̀gá òsì ilé, kí ló fẹ́?
Ọmọ mọ̀ bí mi pé kí n mọ fẹ́ mọ̀. Wo, kò sí káràkátà kankan tí ń bẹ láàrin èmi àtọ̀gá rẹ ju pé kí ọkọ̀ mi ó bàjẹ́ kí n gbé fún kó bá ń tún ṣe lọ. Ọkọ̀ mi sì ti yọnu, bá ń pè ọ̀gá rẹ tètè.
Àmẹ́sẹ̀ nìkan ló fi gbé débi. Ọkọ̀ dà?
Ọ̀pá. Ṣé ẹ̀kọ́ yẹ kọ́pọ̀lọ́ rẹ ó lè sọ fún ọ pé ọkọ̀ mi ti bàjẹ́ bí kan nu, torí àlọ́jẹ́ ń fẹsẹ̀ wá bíbí. Ẹ Wáídì wa má dàpàrà, bá ń pe ọ̀gá rẹ kẹ́ ẹ tètè kórin iṣẹ́ pè wọ́n lórí àwọn kẹ́ ẹ kórin iṣẹ́ kẹ́ ẹ tẹ̀lé mi ká lọ rè é gbé ọkọ̀ wa torí ilẹ̀ ti ń sú Wáídì.
Ó dà, níbo ni ọkọ̀ bàjẹ́ sí?
Ẹ ká tó dé gbọ̀ngàn ni, ó kù díẹ̀ ká dé gbọ̀ngàn.
Gbọ̀n kí ló pè?
Gbọ̀ngàn.
Ìgbọ́.
Òkè tí a pò ní gbọ̀ngàn.
Gbọ̀ngàn. Lásìkò yìí.
Ilẹ̀ ò tí ì sùn pọ̀ náà.
Àwọn eṣinṣin alẹ́. Ilẹ̀ ti sùn.
Ẹ Wáídì.
Àṣàfà.
Wáídì.
Àṣàfà.
O sì dákun.
Ànágùn ó sì nílé, ilẹ̀ sì ti sú.
Ẹ bá wá nǹkan ṣe sí.
Wo, ọ̀gá ti lé èkó tẹ́jọ́ wọn lọ ra pátì ọkọ̀ ni. Tọ́gà ọba sì dẹ̀ ọ̀rọ̀gò lédè lálẹ́ yìí yóò tó làwọn tó dé sóòsì rí ọkọ̀ tẹ́mi gan tún ṣe lọ́wọ́ yìí yín pàtì ní ìsìn ni yín kò níṣẹ́, mò ń lọ wẹ̀, mò ń lọ lẹ́nu.
Ẹ Wáídì, ṣé pé ìwọ náà ní lè tẹ̀lé mi lọ báyìí?
Mo lọ sí lájà ọ̀rọ̀ wá fi dáhùn ìwọ mi.
Ọjà bò mí po. Wáídì, ọmọ tí ń pa kí nìde.
Àṣàfà.
Wáídì.
Àṣàfà.
Wáídì, ọmọ tí ń lọ.
Àṣàfà o.
Wáídì.
Àṣàfà.
Wáídì.
5 minutes.
Hi girls. Níbo lẹ ń lọ?
Ìbàdàn là ń lọ. Ìbàdàn.
Actually, Òṣogbo lèmi ń lọ, but màá torí tí màá padà sí Ìbàdàn.
Ah, God bless you. Thank you.
Ọmọ mi tí wọ́n bá gbé yín ṣe wọ́n gbé mi o.
Ah, thank God. Thank you, Lord. Thank you, Lord. Thank you, Lord.
Please.
Thank you, Lord. Ah, Ọlọ́run ṣe o.
Obìnrin lèmi náà, ẹ̀kọ́ mi mọ́ wọn, ẹjọ́. Ẹjọ́.
Bọ́ ẹ ti dé kò lè mú.
Ah, uncle, bro, ẹ ṣé gan o. Ọlọ́run bless yín. Ah, bros, ẹ ṣé o. Ọlọ́run àkẹyẹ yín náà rárá.
Ẹ wo bros, kí ló ṣẹlẹ̀ náà?
Ẹ̀yin náà lẹ́lẹ́ fẹ́ help wa lọ sí Ìbàdàn.
Mi ò sọ pé kẹ́ wọlé náà, ẹni tí fẹ́ gbé lélẹ́yìí náà, ṣé ẹ mọ ibi tí mò ń lọ ni?
Ah, ok, ah, méjèèjì lè jọ wọlé.
Ẹ wo, ẹ lè jọ wọlé. Road safety máa mú mi náà, ẹ bọ́ sílẹ̀ jàre.
Ẹ̀yin náà lẹ́lẹ́ fẹ́ help wa dé Ìbàdàn.
Mi ò lọ sí Ìbàdàn, ẹ̀gbọ́n.
Ìbàdàn lẹ́.
Ẹ̀gbọ́n, ẹ̀yin lọ Ìbàdàn ni.
Ah, Ìbàdàn lájọ́ lọ.
Ṣé ẹ lọ sí Ìbàdàn?
Àjọ mọ́tò. Ah.
Bros, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀, ẹ bọ́lẹ̀.
Ẹ jọ, ẹ̀gbọ́n.
Abeg, ah, you dey waste my time now.
Ìbàdàn, ah, bros, Bros.
Bros, ẹ bọ́ sílẹ̀. Abeg, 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 bros.
Uncle.
Baby, Ẹ wo, ẹ fi mi, road safety máa mú mi.
Àwọn ló fẹ́ gbé jàre.
Ah, ah, ó ga o. Ah.
Uncle, uncle, ẹ jọ̀ọ́ kó mi mọ́ ọmọbìnrin lèmi náà.
Bros, bros, ẹ wo, Ọlọ́run ní dá yín láàmú.
Ok, ẹ máa Ẹ wá báyìí, ẹ wá báyìí.
Please, ẹ kí n wá. Ah, ẹni ló ṣe ti máa mú.
Ẹ ó ti mú mi. Kò lè kàn ah.
Bros. Bros, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, it's about my life. Please, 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 please,
Ọjọ́ jíjẹ,
please help me, please.
Ọjọ́ mímu,
Ah. Ah, ah,
ọjọ́ tẹ̀bí bá palẹ̀.
Kí ló tẹ gbowó lọ́wọ́ mi gbà tẹ pé mọ́tò ò dáa?
Kèé ṣe mi, mọ́tò ní flag ló
Kí ló tẹ gbowó lọ́wọ́ mi gbà tẹ pé mọ́tò yẹn ò dáa?
Flag ló tún sá.
₦200 tó kù lọ́wọ́ mi, ó ní mo fi ra káàdì lẹ́ẹ̀kan yẹn, jẹ́jẹ́ kí n tó gba káàdì mi náà.
Ẹ má bínú sá.
Tó bá bẹ, tó bá fẹ́ kú, ẹ má bẹ̀ mí. Ah, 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 Ọlọ́run, ah, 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 Ọlọ́run.
Hello? Láre, Láre, ta ló ń sọ̀rọ̀? Ẹ fẹ́ bá Láre sọ. Láre kan ló sọ̀rọ̀ jọrẹ, kó kúrò lórí fóònù fún mi jàre. Àwọn oníranù. Wọ́n máa disturb life èèyàn, yóò expect kan ló ń pè yàn. Àwọn rubbish people. Láre.
Má ṣe gbàgbé ohun tẹ́tí sọ tí kò sí ẹnì kankan àfi ìwọ nìkan ṣoṣo ṣoṣo ṣoṣo. You my star, ìràwọ̀ mi ní my love, my love, remember me. Orí mi má jẹ́ ń jìyà, má jẹ́ ń mọ̀yà, má jẹ́ ń tàràkà láyé mi. Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé, 'cause ayé dùn jẹ́ jù yà lọ. Ayé dùn jẹ́ jù yà lọ. Ọjọ́ jíjẹ, remember me. Ọjọ́ mímu.
Where are you guys? Níbo lẹ wà náà? Ẹ̀yin ni mo ń dúró dè lọ́fíìsì, wọn náà wo aago ọwọ́ ẹ̀kẹ́. Ó wà ní motor park. Kò tí ì dé, ó ń bọ̀ sà. Ṣé o dẹ̀rù pé lè rẹ́rìn láti ṣiṣẹ́ báyìí? Ẹni tí ò tí ì ríṣẹ́ tó ń ṣe ségesège, tó bá ríṣẹ́ tó máa máa ṣe yánmayànmá ni náà. Ó dẹ̀ sọ pé serious. My flight is 8:15. Ìwọ náà wo aago ń sìn. Èmi ò rò pé mo lè stand there o. Hello? Hello? Kúrò lórí fóònù mi. Kúrò lórí fóònù mi.
Òṣogbo òkì, Òṣogbo òkì, Òṣogbo òkì.
Ẹ kálẹ̀.
Tó ń lọ ní ẹ wọlé.
No, mi ò lọ sí Òṣogbo. Ẹ jọ̀ọ́, ọ̀rẹ́ mi kan ló ń bọ̀ láti Òṣogbo. Ṣé yẹ yín sìn? Mo dẹ̀ expect pé ẹ kó ti dé by now. Mi ò dẹ̀ lè reach ẹ lórí phone. Ẹ jọ̀ọ́, mo fẹ́ confirm, ṣé kò yẹ pé ẹ gbọ́ pé mọ́tò kan l'accident lọ́nà àbí nǹkan kan bẹ́ẹ̀?
Òdodo rádaràda tẹ́ ń bẹ́ mi sọ yìí, sọdún òròkì làwọn mọ̀. Ẹ̀yin fẹ́ jẹ́ kẹ́jẹ́ ta sílẹ̀ ni. Àwọn ò fẹ́ràn kan ní ibi Òṣogbo làwọn ń pè ní ibi. Ó ń lọ ni, ó ń lọ ni, ó ń lọ ni, kẹ́ pàṣẹ fún jà lọ. Òṣogbo òròkì, Òṣogbo òròkì. Ṣé change wà ní kó wọlé? Ẹ Òṣogbo ní kẹ́ wọlé, ṣé change wà?
Change wà.
Ẹ wọlé, ẹ wọlé sẹ́yìn. Òṣogbo òròkì.
Ọlọ́run, Ọlọ́run, kí ni mo ṣe fún ẹ? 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 Kí ni mo ṣe?
Ẹ̀gbọ́n, ayé yìí ti lọ́ọ́ ti sáàtì.
Ọlọ́run.
Ó ti sáàtì. Ẹyẹ mọ́tò ti bàjẹ́ o. Látàárọ̀, ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé.
Ẹ ṣí, ẹ ṣílẹ̀kùn.
Ọ̀gá mi ti lọ. Ó ti sáàtì. Ẹ̀gbọ́n, ẹ wò, ayé wa ti dá.
Ọlọ́run ṣe o. Ọlọ́run ṣe, ẹjẹ́ máa lọ, ẹjẹ́ máa lọ.
Ẹ ṣe wò mí, ìmọ̀kọ̀ wà. Mi ilé wakọ̀ yìí.
Ẹ mọ̀kọ̀ wà.
Ẹ wò, tí n bá fi lè start ẹ̀ tí mo gbẹ́sẹ̀ lé, inú gbó lèmi àti yín lọ.
Ẹ mọ̀kọ̀ wà.
Inú gbó là ń lọ.
Yeah, security. Thank you. Máa padà sí point ẹ̀. Mummy Kúnlé, Ẹ kú ọjọ́ mẹ́ta. A máa rí yín, ṣé ẹ kàn kọjá ń bí ni àbí ẹ wá síbí báyìí? Because a ti close in office.
Bẹ́ẹ̀ ni sà, a sì ti wà nílé ọ̀dọ̀ yín fúngbà tó pẹ́ díẹ̀. Ìgbà tá a wá pe nọ́mbà yín títí tí tẹ́ ò gbé. La wá ní pé òkè ká kúkú wá bá yín lọ́fíìsì, tàbí kó jẹ́ pé ẹ tún máa gba ọ́fíìsì jáde lọ fún other business. Ìyẹn la ṣe ní ká wá bá yín.
Okay, mo ń gbọ́ because I'm in a hurry.
Ọ̀rọ̀ nípa ọmọ yín Kúnlé náà ni mo wá rí yín fún.
Okay, how are you?
Ẹ bó ṣe wà yẹn, footballer ni, ó dẹ̀ ti travel rí, ṣùgbọ́n ó padà wálé. Látìgbà tó ti wá padà wálé yẹn, gbogbo ẹ̀ ò dàbí. Wọ́n fẹ́ kẹ́ bá mi lo ipò yín bẹ́ẹ̀ ṣe máa ń lọ tẹ́ máa ń bọ̀ láti bá mi mú travel.
Òótọ́ mọ́mí sọ sà, kó rí pé mo kúrò Nàìjíríà gbà yẹn sà, mo play fún àwọn clubs kọ̀ọ̀kan. Mo opportunity láti play fún Ológunẹrú United, mo play fún Pepsi Academy, mo play fún Shooting Stars náà. So ìgbà tí wọ́n rí pé mo good gan, pé mo play dáadáa gan, wọ́n á wọ́n pé okay, ẹ kí n kọ́ mú mi travel. Mo ṣáà wà opportunity láti travel sà. Mo play fún Fidas team at Arsenal sà. So but bó ṣáà ṣe jẹ́ one way or the other ṣá, ó di pé wọ́n ṣáà ní pé kí n ṣáà máa bọ̀ nílé náà, mo fi wálé. But àtìgbà yẹn mo ti ń struggle láti lọ bọ̀, kò tí wọ́n mo ní valid passport sà, tó dẹ̀ ṣì wà okay sà. So Bẹ́ẹ̀ ni sà, mo ní valid passport sà.
O ní valid passport. All right. Mọ́mí Kúnlé, because ojú ń kọ́ mi gan, ẹ fún mi ní 30 minutes. Máa pè yín padà tàbí kẹ́ ẹ pè mí tẹ́ ẹ bá gbọ́ call mi after 30 minutes.
Ah, 30 minutes ò ní pẹ́. Ẹ jẹ́ ká kúkú jókòó sí reception bí báyìí sà.
Ẹ̀yin náà rí pa àti close opportunity lẹ́ni láti fojú kàn mí, but just give me the next 30 minutes. Eh?
Yes, sir.
Yeah.
Thank you, sir.
All right.
Ṣé gan, sir.
Yeah.
Orí mi má jẹ́ n jìyà, má jẹ́ n mọ̀yà, má jẹ́ n tàràkà láyé mi. Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé, 'cause ayé dùn jẹ́ jùyà lọ. Ayé dùn jẹ́ jùyà lọ. Ọjọ́ jíjẹ, ọjọ́ mímu.
Hello, mami.
Ọjọ́
Ẹ ṣì wá lé? Ẹ má bínú, mi ò rántí fi key sílẹ̀, ó wà lọ́wọ́ mi bí báyìí. Ẹ òjò fẹ́ rọ̀kẹ̀, òjò ṣú bí báyìí. Màá ok, ẹ jẹ́ kí n pè yín padà náà, ẹ jẹ́ kí n pè yín padà.
Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé, 'cause ayé dùn jẹ́ jùyà lọ. Ayé dùn jẹ́ jùyà lọ. Ọjọ́ jíjẹ, ọjọ́ mímu, ọjọ́ tẹ̀bí bá palẹ̀. Don't forget the past. Orí mi má jẹ́ n jìyà, má jẹ́ n mọ̀yà, má jẹ́ n tàràkà láyé mi. Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé, 'cause ayé dùn jẹ́ jùyà lọ. Ayé dùn jẹ́ jùyà lọ. Ọjọ́ jíjẹ, ọjọ́ mímu, ọjọ́ tẹ̀bí bá palẹ̀. Don't forget the past.
Bàbá. Sílẹ̀kùn fún ọ, ṣé o tún mọ́ ilẹ̀kùn sí mọ́ ni? Ah. Fóònù.
Ẹ sà, mo ń bọ̀ sà, ẹ jọ. Ẹ fóònù yẹn ń sọ switch off. Bóyá network ló fà, ẹ jẹ́ kí n ṣe try.
Nẹ́tíwọ̀kì, ó yẹ kí ẹ ti mọ̀ pé ní o ti pa fóònù nù. Tó ẹgbẹ́ kò rí sébù ní nísìn, á ní nẹ́tíwọ̀kì ni.
No, network náà máa ń ṣe bẹ́ẹ̀ yẹn gbà mí.
Kí ló tún sọ? Àwọn kọ̀ọ̀rá ní sọ̀rọ̀. Ẹ̀ẹ́n Tàfá, súnmọ́ bì. Èló ló wà nílẹ̀? 110. 110. Ìwọ mú ₦100 wá kí kọ́ mú ₦10 àǹtí ẹ̀.
Ẹ̀yẹ mú 60 kì í mú 50 kájọ kú dọ́gba tó débi pa.
Tàfá, lọ tilẹ̀kùn. Tilẹ̀kùn. Àfọ mọ́tò ìlálẹ̀ bí ó ṣe sùn ní tiẹ̀. Wọ́n ilẹ̀kùn.
Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé, 'cause ayé dùn jẹ́ jùyà lọ. Ayé dùn jẹ́ jùyà lọ. Ọjọ́ jíjẹ, ọjọ́ mímu, ọjọ́ tẹ̀bí bá palẹ̀. Don't Ayé dùn jẹ́ jùyà lọ. Ayé dùn jẹ́ jùyà
Ìwọ tó ti mọ̀ bó ṣe ń lọ, wàá ṣe wàhálà, wàá ṣe wàhálà, wàá fẹ́ kú, àfi tó bá pè mí.
Ọjọ́ tẹ́bí bá palẹ̀, don't forget the past. Orí mi má jẹ́ n jìyà, má jẹ́ n mọ̀yà, má jẹ́ n tàràkà láyé mi, jẹ́ kí n náwó.
Ó dẹ̀ wá dá mi dúró látàárọ̀ tó lọ lọ́la.
Ẹ má bínú torí Ọlọ́run. Ẹ má bínú torí Ọlọ́run. Mi ò tí a mọ̀ pé mi ò fi kọ́kọ́rọ́ sílẹ̀.
Ọ̀rẹ́ ẹ̀ tó lọ gbídà.
Kò ì dé. Òun náà mo dúró dè látàárọ̀ títí títí. Mi tí a wá mọ̀ pé mi ò fi key sílẹ̀.
Kálẹ̀mí dẹ̀ wá mọ̀ kójó tó sóò ní rọ̀ ni. Ọ̀hún bá ti kúkú ní kó dúró kó gbé máa gbé bọ̀.
Ẹ má bínú, ẹ má bínú. Mi ò but bí mo ṣe wà yín sìn, máa make sure pé mo padà lọ gbé. Torí ó ti pẹ́ already. So kò sí point pé mo èmi náà tún wọlé tẹ̀lé. Ẹ̀yin wọlé Kẹ́míkà
Ó dáa, má pẹ́ o. Tó bá ti gbé ilé ni kó máa bọ̀. Má ì lọ bòmí o.
Definitely. Yeah. Ẹ pẹ̀lẹ́ màámi.
Láńre, sọ̀rọ̀ pa àwọn nǹkan tí mò ń sọ fún yín. Lásìkò ti tó láti fẹ́yàwó. Tó yẹ pé yàwó wà nílé sí, mi mà ní dúró síta, àtijọ́ wà nínú ilé. Ó ti pẹ́ jù.
Màámi, ẹ gbọ́ àjàre, ilẹ̀ ti ṣú, ọ̀rọ̀ ìyàwó kọ́lẹ̀ máa bá mi sometime, mò ń bọ̀.
Ó dáa.
Ìwọ Ọlọ́run, ebi ń pa mí. Ah, Ọlọ́run ṣàánú mi. Kí ni mo fẹ́ jẹ báyìí? Kí ni mo fẹ́ ṣe, Ọlọ́run?
Orí mi má jẹ́ n jìyà, má jẹ́ n mọ̀yà, má jẹ́ n tàràkà láyé mi. Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé, 'cause ayé dùn jẹ́ jùyà lọ. Ayé dùn jẹ́ jùyà lọ. Ọjọ́ jíjẹ, ọjọ́ mímu, ọjọ́ tẹ̀bí bá palẹ̀, don't forget the past. Orí mi má jẹ́ n jìyà, má jẹ́ n mọ̀yà.
Ya ni malam, ya kasuwa na yau ni ko? Today today fa. Ban test ce.
'Cause ayé dùn jẹ́ jùyà lọ.
Wo ke wallahi.
Ba haka ba.
Ah, no, this one and how much?
Wannan.
Èló lélẹ̀ kọ̀kọ̀?
Wannan. Ka biya 5,000 naira.
500? Ah. Ba ni wannan ce.
Wannan?
Eh. To, zan saya na. Hey! Hey!
Hello, Daddy. Mo ń bọ̀. Mo wà pẹ̀lú Àǹtí Fíkáyọ̀ mi ni. Mo ń bọ̀ ńsìn. Mo tiẹ̀ ní nǹkan tí mo fẹ́ ṣàlàyé fún yín.
Daddy, ẹ wo wàhálà ti wà o. Wàhálà ti wà o.
Sùnbọ̀, Sùnbọ̀.
Daddy.
Mo ti sọ pé tí nǹkan bá ṣe mo máa gbọ̀n jìnnìjìnnì máa bá mi mọ́. Kí ló dé, wàhálà wo ló wà?
Bọ̀dá mi ni.
Kí ló ṣe?
Látago 4 ló ti travel. Wọ́n dẹ̀ láwọn máa pè. Wọ́n pè. A tún ti pè ọ̀rẹ́ wọn tó lọ bá. Wọ́n láwọn ò rí wọn. Ẹ wo, ẹ̀rù ń bà mí.
Ẹ pé ọ̀rẹ́ rẹ̀ tó lọ bá wọn láwọn ò rí. Ẹ nọ́mbà tiẹ̀ ń kọ́, ẹ pé nọ́mbà rẹ̀.
Àǹtí Fíkáyọ̀ mi ò ní fóònù. Wọ́n ti fi fóònù wọn sílẹ̀ fún wọn gbà tó ń lọ. Wọ́n dẹ̀ láwọn máa pè.
Ó fi fóònù rẹ̀ lẹ̀ fún ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀wọ̀n ń ṣe àǹtí Fíkáyọ̀ gan, wọ́n ti fẹ́ sunkún ṣera wọn léṣe.
N tó ṣẹlẹ̀ ni pé fọkàn ara rẹ balẹ̀. Bí nǹkan bá rí bí eléyìí, ó ní bá a ṣe ṣe. Má kó jìnnìjìnnì tiẹ̀ bá mi. So yẹ ọ́n sìn bó ti jẹ́ nù.
Dádì, ẹ ṣe jẹ́ ká kúkú wá wọn lọ sí Ìbàdàn.
Wà lọ síbo?
Wọ́n lọ sí Ìbàdàn.
Mo rò pé ọmọ bí Ìbàdàn ṣe tó àbó mọ̀. Níbo lọmọ tó fẹ́ wá sí Ìbàdàn?
A ṣàwọn àwọn síbì kan.
Fẹ́ wá wọn síbì kan. Ọ̀ díẹ̀ ru ọmọ wa lọ́ngbà náà. Ah, mo ní kẹ́ ẹ fara yín balẹ̀. Lọ́dún ti fi káyọ̀.
Ẹ̀rù ń bè mí o, ó dáa.
Ah. Láàrin. Ah. Ah. Láàrin. Láàrin. Ah, Láàrin. Nǹkan tí màá fojú ẹ̀ rí. Okay. Ah, wàá gbà.
Ẹ̀yin guys, Ọlọ́run ló yọ wá o, Ọlọ́run ló yọ wá o.
I swear to God Almighty, Ọlọ́run ló yọ wá. See, hey guys, ẹ bùṣẹ́ gbọ́, à nílé wọ̀ gbòòrò báyìí. So màá kàn advice ẹ pé kákan ká lè lò for the meantime.
Suggestion ẹ̀ ò dáa. Ah, omi gbóná gbẹnu pẹ́ sí. Ibi báyìí ò make sense fún wa rárá, ọmọ, movement, movement.
Yes, a ní láti scrap, but a bá fẹ́ scrap, a ní beat. Kí la máa ṣe ń sìn káwọn ọlọ́pàá yẹn máa lọ capture wa?
Confirm. Ẹ wo ẹ̀ngùn dùn, mi ò bá suggest pé kí a hide the risk bíbí náà pẹ̀lú àwọn pencils wa, ká ti ráyè scrap really kúrò bíbí yìí.
Ẹ̀yin guys, ẹ̀yin guys, ẹ̀ wọ́n tá a máa ṣe ń sìn. Ẹ máa lọ, ẹ jẹ́ kí n dúró tó wà ti bọ̀.
Buy the idea.
A máa láti lè jíṣẹ́ fún Red Dead tó bá di.
Red Dead máa béèrè feedback náà. Ẹ mọ nǹkan tó tiẹ̀ máa ṣẹlẹ̀ ń sìn. Ẹ wá, a ní láti máa debate nǹkan kan mọ́. Ẹ wo mọ̀jà mọ̀sálà fi máa kí lóògùn. Ẹ kà face àwọn bíbí kalẹ̀ pa anybody dànù.
Kò lè wẹ̀. Láíláí kò lè wẹ̀. Face àwọn wo? Ẹ wo bíbá, ẹ jẹ́ ká follow idea jí o, ẹ jẹ́ ká drop àwọn.
Ó yá, movement, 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 movement.
Owó.
Orí mi má jẹ́ n jìyà, má jẹ́ n mọ̀yà, má jẹ́ n tàràkà láyé mi. Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé, 'cause ayé dùn jẹ́ jùyà lọ. Ayé dùn jẹ́ jùyà lọ. Ọjọ́ jíjẹ,
Ah, ah,
ọjọ́ mímu,
Ọlọ́run.
Ọjọ́ tẹ̀bí bá palẹ̀. Don't forget the past. Orí mi má jẹ́ n jìyà, má jẹ́ n mọ̀yà, má jẹ́ n tàràkà láyé mi. Jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé. 'Cause ayé dùn jẹ́ jùyà lọ. Ayé dùn jẹ́ jùyà lọ. Ọjọ́ jíjẹ, remember. Ọjọ́ mímu, remember. Ọjọ́ tẹ̀bí bá palẹ̀, don't forget the past.
Ọlọ́run, Ọlọ́run. Ah! Ah! Credentials mi. Báàgì mi. Ah, mo dáràn. Ah, ooo. Kí ni mo ṣe? Ah. Eh. Fún ni máa gbé owó yìí sí báyìí. Ah, báàgì mi, credentials mi wà ń bẹ̀. Kí ni mo ṣe yìí?
Stop! Stop! No, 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 no. Stop! Stop it up! Stop! Stop! Down! Stop it! Stop it! Hey, stop it! Stop it! Stop it! Let me see it!
Ọlọ́pàá, ẹ jọ̀ọ́, èkó ṣe èmi kọ́ mo ní. Ah, mo dáràn. Mi I'm not a criminal. I'm not a criminal. Ah, ọlọ́pàá, please. Ah, ah, ah.
I said, come on, move out!
Out! Ẹ jọ̀ọ́.
Out!
Ah, hey, I'm going out. Ah, mo dáràn. Ẹ jọ̀ọ́.
Move!
Mo dáràn.
Move!
Ah, ah, oh, I'm moving, I'm moving.
Move!
Ẹ jọ̀ọ́, ẹ má gbé bọ̀ sí mi lórí.
Move it!
Mo dáràn ayé mi. Officer, ẹ jọ̀ọ́. Èmi ni mo nìbọn.
Come on! Ẹ jọ̀ọ́, my friend!
Ẹ please, please. Mo gbé ẹ wo ẹ wo ẹ from Òṣogbo. Ẹ jọ̀ọ́, officer, I ṣọwọ́lá tó ṣogbo wá rí. Ah, ah, mo dáràn. Ọgọlọgbọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ó yá, bọ́ aṣọ ẹ kíákíá kíákíá, o lè sọnù sẹ́ẹ̀ fún mi.
Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, mi kì í ṣe olè.
Shut up!
Àtòṣogbo ni mo ti wá, ọ̀rẹ́ mi mo wá bá ń bàdàn bí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi torí
Mo ní kó gbé gbogbo ẹnu ẹ sọ̀hún, ó kì í ṣolè. Ṣé wọ́n ló máa sọ fún pé ó kì í ṣolè? Àbí mi máa sọ fún ẹ? Tí o bá dákẹ́, màá ní ká fọwọ́ fọ́ gbogbo ẹsẹ̀. Bọ́ aṣọ ẹ!
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́.
Bọ́ aṣọ ẹ kí ló fọwọ́ fọ́ gbogbo ẹsẹ̀ dànù. Idiot. Officer, go and lock him up.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́.
Officer, hold on. Ẹ kí ló fẹ́ sọ?
Ẹ jọ̀ọ́, ẹ ṣèrò lọ́wọ́ kan fún mi. Ọ̀gá ọlọ́pàá, ẹ jọ̀ọ́, ẹ yá mi fóònù kí n pe ọ̀rẹ́ mi tí mo wá rí ń bàdàn, mo sì bá sọ̀rọ̀ lálẹ́ yẹn, jọ̀ọ́.
Kí n fẹ́ fóònù kó pa àwọn yòókù ẹ̀ tẹ́jọ́ ń jalè káàkiri gbogbo ìlú, àbí? Màá yá ẹ̀, at least á help mi láti gbá gbogbo yín mú gbà. Kí ló ń ṣe? Tẹ́lẹ̀ tó máa tẹ fún mi jọ.
Mo tẹ̀ ẹ́.
Wo, ìwọ gbé jẹ́.
Mo tún lọ, mo dára, mo dára.
Ṣé o ti rí rẹ báyìí? Kí ló tún ní kí n ṣe fún ẹ? Olùfẹ́ pọ̀ rẹ, mo fún ẹ fóònù, o pè é kò lọ. Ẹni tó tún pè níyàwó ẹ ló tún pè tí o tún lọ yìí. Kí ni kí n tún ṣe fẹ́ báyìí?
Ọ̀gá, ẹ jọ̀ọ́, ó lè jẹ́ nẹ́tíwọ́ọ̀kì ní ojú lọ. Ẹ jọ̀ọ́, torí olómi kì í ṣọlẹ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n tún try sí i.
Mo ṣe àmọ̀kórí ẹ ti dàrú ni. Bá mi gbé fóònù mi jọ. Bọ́ bẹ́ẹ̀ tẹ. Ọ̀yá, go and lock him up. Ó máa fún mi ní kọ́ka bú story níbí. Ọ̀yá, go, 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 go. Ọ̀yá,
Let's go. Ẹ
Máa fún mi ní cock and book stories.
Yes, sir. Kò sí táwọn boys máa ń bọ̀, sir.
That's good. Record ẹ̀.
Ọjọ́ mímu. Ọjọ́ tẹ̀bí bá balẹ̀. Don't forget the past.
Oh, Redhead. Hello?
Hello, DPO.
Ah, Redhead, báwo ni?
Are you in the office?
Not at all, mi tí ì dọ́fíìsì. Kí ló ṣẹlẹ̀? Ṣé kò sí wàhálà kankan?
As a matter of fact, I'm boiling right now.
Irú wàhálà wo nìyẹn?
A ní láti ríra. Mo wà ní club.
Ó wà ní club. Ah, ok, máa jọ ẹ̀ ń sìn gbà yẹn.
I'm expecting you right away.
Redhead. Redhead. Ah, irú pèjá ìyàwó ló pè mí yẹn. Tó bá fẹ́ káríra ọmọ bá ṣe máa ń ríra náà, àbó mọ̀ ni. Ó níbi tá a jọ fi kọ́ sí náà. Wọ́n sì ní ohun kan ń ta owó dídẹ́rẹ́ ní kété ní mẹ̀yàmẹ̀yà. Àwọn onígbéná ojú àwọ̀ ọ̀gbẹ̀rẹ̀ tó bá gbé ojú àwọ̀ kan ní yóò balẹ̀ lọ ni. Redhead, ṣé kò le?
Ó le koko bí igi àpàyà. Ó le koko bí ojú ẹkùn. Ó le ju bó ṣe lérò lọ.
Ìtumọ̀?
Yeah. I have actually come to realize wípé ẹni tó mọni ló ń ṣe ni. Kòkòrò tó ń jẹ̀fọ́ mi, ìdí ẹ̀fọ́ mi gangan ló ń gbé.
Ìtumọ̀?
Tí amáwo márò tí kò bá tú awo, ẹ̀kú ò ní ẹ bá bọ́ lára egungun. You are a betrayer. You are a snitch. And I can smell a snitch from a million miles away. Ọ̀dàlẹ̀ ni ẹ́.
Redhead, irú allegation wo ló fi ń kàn mí yẹn? Kókò kókò ní tòjọ̀pá kéékèèké ta lágẹmọ. Kò sẹ́ni tó mọ̀ dí òjò bí òsì Ṣàngó. Èsì tó mọ̀ dí ìgbàlẹ̀ àfẹ́ni tá a bá Musa wo. Ká tó gbé ìjímèrè bàbá ọ̀bọ, àbá gbọ́ tẹ̀nàdún náà.
Ah, nice. I love that. I love a man with some intelligence. Ìjímèrè, definitely only Baba Obo. So we gotta give Ìjímèrè a little respect. Àwọn goons mi lọ fún grabbing. Gbà tí wọ́n fẹ́ máa bọ̀n lé kan wá jábọ̀ fún mi. Àwọn boys ẹ̀ engage wọn.
Our boys?
Yeah. The confrontation was so crazy. Tó jẹ́ pé ìjà yẹn le gan. Àwọn boys mi ní láti abandon àwọn ìbọn wọn àti owó mi tó wà nínú báàgì sínú uncompleted structure kan ní area yẹn kí wọ́n lè scrap freely. According to the information I got, àwọn boys arrest bọ̀bọ̀ kan at that particular spot. Meanwhile, wọ́n arrest bọ̀bọ̀ yẹn pẹ̀lú báàgì títí ẹ̀ pẹ̀lú ìbọn àwọn goons mi. Wọ́n arrest ẹ̀ pẹ̀lú báàgì tí owó mi wà. So definitely something is fishy. That guy knows about my money. And you know I don't joke with my money. My money is like my oxygen. Without it, I can't breathe. Kàkà kí eku má jẹ sèse. Má fi ṣàwàdà nù.
Redhead, ní àkọ́kọ́ náà mi ì tiẹ̀ sí lọ́fíìsì at all. Débi pé màá mọ̀ bóyá àwọn guys yẹn jáde láti lọ attack. But at this junction, what do you want me to do?
Fine. Good question. It's as simple as snatching the candy from a baby. I want you to release that boy. Release the boy here for me. Once I get that guy, I get my money.
Redhead.
Yeah.
Ìyẹn máa sọ bó ṣe yẹ.
There you go again. There you go again. Your first line, your favorite dialogue. I'm used to it. Read my pretty lips. Kò sí nǹkan kan tí ó ṣòro ṣe lábẹ́ ọ̀run àyàfi tí a bá fẹ́ ṣe. So, get crack.
Now, àwọn valuable items wo lẹ gbà lọ́wọ́ ẹni tẹ́ pẹ̀lú lè yẹn?
Sir, actually, I really gba anything lọ́wọ́ ẹ̀ lẹ́yìn box kan tó wà lọ́wọ́ ẹ̀ tó contain document ẹ̀.
Báwo lẹ̀yin ṣe wá mọ̀ pé lè ní?
Sir, ó lè ní sir, torí ìkan lára àwọn olè yẹn ló máa jẹ́. Pistol mẹ́rin la bá lọ́wọ́ ẹ̀, sir.
Kí ni evidence? Kí ni evidence tó fi mọ̀ pé ọ̀kan lára olè tẹ́lẹ̀ débẹ̀ yẹn ni?
Ẹ ọ̀gá, pistol mẹ́rin la bá lọ́wọ́ ẹ̀, so definitely ó lè ní.
Shut up! Mo mọ ohun tó ń ṣe ṣá. Ìjà ò ti ṣe fingerprint tó fún ọ yìí pé ní tẹ́ pẹ̀lú lè yẹn gan ló ń lo ìbọn. Wọ́n fi iṣẹ́ ìṣeré Fọlábí. Tó o bá dẹ̀ sọ́ra wà lọ sẹ́wọ̀n, àánú ẹ̀ ṣe mí. Now! Go and release that boy.
Right away, sir.
And ẹjọ́ lọ ṣiṣẹ́ yẹn ni ẹ̀. Níbo ni wọ́n wà?
Mo wà ní duty látàárọ̀ sir.
That's good of you. All right.
Nǹkan tó nǹkan. Kọ̀ǹkan tó nǹkan. Ah. Mo ti kọ́ tán.
Well, ẹ ṣó ti kọ́ pípẹ́lẹ̀ tán?
Yes, sir.
Bẹ̀rẹ̀ fún kó máa lọ. Lọ máa wọ̀ yókù ń ta, ó yá yá. Waste time yìí.
Ọ̀gá sir, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lálẹ́ látàárọ̀ sir, ẹ jọ̀ọ́, kí lẹ rí sí sir? Because mi lè define it.
Mo dẹ́nu, ẹjọ́, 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 kí ni mo ṣe fún yín? Kí ni mo ṣe fún yín? Ẹjọ́, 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 ẹ mo dẹ́nu, ẹjọ́, kí ni mo ṣe fún yín? Ẹjọ́, ẹjọ́, mo bọ̀dá, ẹjọ́, ibo ẹ mọ ibo kúmukúmu, ẹjọ́, ẹjọ́ sà, ẹ gbé bọ̀ kalẹ̀. Òṣogbo ni mo ti ń bọ̀. Mo ti farabalẹ̀. Ẹjọ́ sà, Òṣogbo ni mo ti ń bọ̀. Ẹjọ́, ẹjọ́ tó lọ lọ. Ẹ má yẹ ìbọn lẹ́mú dání, ẹ má yẹ bùnmi pẹ̀lú bọ̀. Mo dáràn, Òṣogbo ni mo ti ń bọ̀.
Má ṣe gbàgbé ohun tẹ́ ti sọ tí kò sí ẹnì kankan àfi ìwọ nìkan ṣoṣo ṣoṣo.
Ta ni mo wá fẹ́ pè báyìí o?
You must star.
Ara ni mí.
Ìràwọ̀ mi
Ara ni mí láre. Láre, ara máa ní mí. Àbára ṣe ní mí, ara máa ní ẹni láre. Wo ọ̀rọ̀ tó mọ́wọ́ tó mẹsẹ̀, ó máa di ti ẹni. Ọmọ aráyé, ohun tó fi tiẹ̀ lọ́wọ́, ó máa béèrè lọ́wọ́ ẹni. Àtọ́ba tí wàá béèrè lọ́wọ́ ẹ, ò ní rí fi sílẹ̀, ò ní rí fi sílẹ̀ o. Tó bá tún wá rí fi sílẹ̀ báyìí, wọn ò ní gbà lọ́wọ́ ẹ. Tó bá tún wá gbà lọ́wọ́ ẹ, wọ́n máa fi ṣe é pa ni, wá ṣe é pa ni.
Fíkáyọ̀mí, èpè yìí ti pọ̀ jù pẹ̀lú ipò tẹ́ wà yìí.
Ẹ wo, ẹ wo, ẹ ṣọ́ra yìí o. Ẹ má rò pé torí pé ẹ jẹ́ ìyá ọkọ mi kan, abẹ́fẹ́ kí n ṣépè fún yín ni, abẹ́ sórí burúkú ni. Ṣé torí pé mò ń ṣàánú yín, abẹ́fẹ́ kí n wẹ̀ bàbá yẹn tí nǹkan fẹ́ bàjẹ́ ni? Ẹ wo, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Mò ń ṣépè fún ọ̀tẹ́ kẹ́ bàbá mi ṣàmì sí. Ẹ tún sọ pé kí n fi sílẹ̀. Yé, ẹsẹ̀ mi à, ọlọ́mọ tuntun sọ láàrin òní òní ní bá ti ṣe òní rẹ̀ gbégbá. Yé, ẹ̀yìn mi yé yá.
Now get up. Yeah. Yes, sir.
Guns don't kill people, but people kill people.
Mo mọ̀ pé ọmọlúwàbí ni.
Sir.
Mo dẹ̀ mọ̀ pé òní fẹ́ fi ọmọlúwàbí ẹ̀ sí. I don't have problems with you. Property mi tó bá lọ́wọ́ ẹ, just open your goddamn mouth and tell me where you kept my money.
Yes, sir. Sir, mo ti sọ fún yín pé lóòótọ́ mo rí, èmi ni mo gbé. Ẹ wò sir, mo mọ ibi tí mo gbé sí ibẹ̀ yẹn.
You see that?
Ejò.
You see that?
Yes, sir. Ejò.
This guy is a good guy with a good heart.
Ejò má pa mí mọ́.
You see, I'm not a bad guy. I'm a good Samaritan. Definitely. You know me? Are you?
Yes, sir.
Move it. Amani. Move! And follow this idiot and get me my freaking money. When I get crazy, I get angry. When I get angry, nigga, I get crazy.
I'm moving, I am moving now.
Ó ti rojú, wọ́n ti fẹ́ dé hospital.
Yeah.
Pẹ̀lẹ́.
Ara mi.
Ojú. Rojú.
Ẹ wò.
Pẹ̀lẹ́.
Mi lè lọ. Mi lè lọ. Mi lè lọ.
Rojú.
Mi lè lọ. Mi lè lọ. Yeah. Ọmọ, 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 nǹkan sí mọ̀.
Ta ni mo fẹ́ pè báyìí?
Yes, sir. Ọlọ́gbọ́n mi yọ gógó ń bẹ̀.
Wow!
Mi yọ gógó ń bẹ̀.
Benjamin. You must be a good guy.
Thank you, sir.
I love that. Now, o ti proof pé ọmọlúwàbí ni ẹ. And I will show you that I'm a man of honor.
Sir.
You have given me my money, right?
Yes, sir. All of it, sir. I didn't take a dime out of it.
You see what I'm saying? This guy has got a good heart. I love you.
Yes, sir.
Nice one, man. You can go.
Thank you, sir.
Nice doing business with you, man. I feel your pain, man.
Thank you, sir. Hello, Òṣogbo mo ti wá ló jẹ́ kí mi mọ̀ pé èyí lẹ ní and I wouldn't have touched it at all.
Don't you see this guy is a good guy? Hey, with a good heart, right? Nice one. You can go, man.
Thank you, sir.
Hey.
Talking about this guy's a good guy. I don't joke with my money.
Má ṣe gbàgbé ohun tẹ́ ti sọ tí kò sí ẹnì kankan.
Let's go, nigga.
Àfiwọ́ nìkan ṣoṣo ṣoṣo.
Ìyá bébì, oúnjẹ yín nìyí.
Ẹ ṣé gan ni.
Ẹ jẹ́ kí n gba àwọn ẹ̀ lọ́wọ́ yín kí n bá ṣeré díẹ̀.
Ẹ rọra o.
Ibi wá.
Ẹ ṣé o. Ẹ rọra o.
Sorry.
Nǹkan mọ̀ mí kí o.
Ẹ wò, kí n bá ṣeré díẹ̀ ni. Tí bá ti bá ṣeré díẹ̀, mo máa ń láti sáré dọ́dọ̀ daddy. Ṣé gbọ́?
Kò sí wàhálà. Ẹ bá mi kí dáàdì ṣe gbọ́. Wọ́n dẹ̀ ṣe wọ́n lóúnjẹ tán ni o.
Máa jíṣẹ́ fún wọn. Ó ṣe wá jọ daddy ẹ̀ báyìí.
Ta ló tún wá fẹ́ jọ?
Ọlọ́run ṣáà bá mi ṣọ́ bàbá ẹ̀ dé láyọ̀ àtàlàáfíà.
Àmín.
Gbogbo ohun tó bá lọ kó ṣàrí ṣe.
Àmín o.
Kó kówó dé, kó káyọ̀ dé, kó kàlàáfíà dé.
Àmín. Àmín. Àmín.
Mo mọ̀ pé inú ẹ̀ máa dùn tó bá dé, tó bá rọmọ ẹ̀.
Ah, abẹ́rẹ́ làǹtìlanti.
Má worry, daddy ò ní pẹ́ dé.
Làǹtìlanti ẹ̀kẹ́. Làǹtìlanti ẹ̀kẹ́.
Ah! Kéré ní fáwí. Ẹbọlá kórè báàdì mú bẹ́ẹ̀ ká máa rí ogun. Ah! Fàdúpẹ́ o. Kó dàrú sùn kiri fárí mi rè. Ọ̀gbẹ́ni Láre, nǹkan tí báyìí sọ, Ifá tó sọ̀rọ̀ gan-an. Ifá ní ò tiẹ̀ tọ́jú ràwẹ̀ rárá, pé ò mójútó ràwẹ̀ rárá rárá. Kódà gan-an, Ifá nípa àwọn ìwọ̀ kan wà tó yẹ kó máa ń ṣe gan tó ń dà ẹ́ láàmú. Ifá ní kó má máa wọṣọ pupa. Ó get Ifá ní kódà gan-an àwọn obìnrin tó bá pupa gan ó ti yẹ. Ifá ní kó má máa ṣe kíni, kó má máa dọ́dọ̀ wọn rárá torí kò bá ara rẹ mú rárá. Òun ní bá àwọn ọmọ ogbó yìí náà.
Kí n má wọ aṣọ pupa, kí n lè má fọ obìnrin pupa.
Ó ti get ẹ̀ wọ̀ bọ́ọ̀ àbí kò dá ẹ lójú ni. Ifá tún tẹ̀síwájú gan. Ifá sọ pé tó bá dọjọ́ bọ̀ gan, tó bá fẹ́ ṣe nǹkan, tó bá bọ́ sọ́jọ́ bọ̀, táwọn olóyìnbó máa ń pè ní Thursday, kò yẹ. Má try ẹ̀ torí kò sínú ràwẹ̀ rárá. Tó bá gbìyànjú ẹ̀ dẹ̀ à Láre, nǹkan búburú ló máa ṣe ẹ́ o. Oh get. Even gan tó bá fẹ́ travel, tó bá ti bọ́ sọ́jọ́ bọ̀ táwọn èèyàn ń pè ní Thursday, ó ti yẹ. Má try ẹ̀, kò yẹ. Tó bá fẹ́ ṣe nǹkan rẹ̀, o fẹ́ ṣègbéyàwó, àbó fẹ́ ṣílé, àbó fẹ́ ṣe nǹkan kan bóyá bíi party, tó bá bọ́ sí Thursday tí yóò bá ń pè ní ọjọ́ bọ̀, má gbìyànjú ẹ̀ o, torí ó léwu fún ẹ gan o. Ó dẹ̀ ń wò mí, ṣé o believe me? O mò ń wò ó nu fáyìí náà. O gbàgbọ́ àbí? Màá dẹ̀ wá kí fà bẹ̀yẹn fún ẹ tó bá gbàgbọ́, mò ń bọ̀, màá kí fà yẹn fún ẹ nísìn. Àbí wọ́n náà máa test ẹ o.
Mo wá okay.
Ọtí ifá ni o tiẹ̀ lè mú.
Mo wá okay, mo wá okay.
Jẹ́ n kí fà yẹn fún ẹ kó gbọ́ nǹkan tí fà yẹn sọ. Ó ní ẹ èèṣọ́nà tààrà tó gbà tí mi pè bẹ́ẹ̀. Ògún dárò bí epo, ìrosùn ro bí ẹ̀jẹ̀. Adífá fún tẹ̀tẹ̀rẹ̀ gúnmojò tí ń tilé ọ̀run bọ̀ wáyé. Wọ́n ní ọkà akínmọ̀lẹ̀ ọ̀jàrí ẹbọ ní kọ́mọ̀ ṣe. Ó gbẹ́bọ̀ ńbẹ̀, ó rúbọ, ó sì gbèrú, ó tèrú. Tẹ̀tẹ̀rẹ̀ gúnmojò dómi pa. Tẹ̀tẹ̀rẹ̀ gúnmojò dómi pa o. Kò yẹ ẹ́ sìn àbí? Ọ̀bọ yìí o gbádùn fáyẹn. Ikọ́ tí bá ń sọ ni mo sọ fún ẹ náà. Mójútó ra àwọ̀ ẹ o, má dẹjà o, ṣé ti yí ẹ? Ìṣàgbọ́ nǹkan tí bá sọ, jẹ́ kó máa yí ẹ o. Musa lóògùn o, má lọ, ó ti yí ẹ. Ìwọ yẹn Musa lóògùn, ìràwọ̀ ẹ nìyẹn o, ó ti yí ẹ. Gbà bí mo ṣe sọ fún ẹ yẹn o.
Ifá, Ifá, Ifá. Àná wọ́n wá bọ̀dá Láńre látijọ́ ìwọ̀n tí ì rí wọn. Ah, hey.
Kí ló ṣe ẹ́?
Àní wọ́n wá bọ̀dá Láńre, wọn tí ì rí wọn látijọ́ yìí.
Farabalẹ̀, ojú jojú lọ o, ìran dẹ̀ jùran lọ. Kò yẹ ẹ́ sìn. Tá a bá wí fọ́mọ ẹni a gbọ́, tá a bá dẹ̀ sọ̀rọ̀ fọ́mọ ẹni ó máa ń gbà. Àwí fún àfọ̀gbà ló ń ṣe kí ni, ó ti yẹ.
Hey, Ifá, kí ló yé yín báyìí?
Ìwọ má máa dẹ́jà o, máa gbọ́rọ̀ ní tiẹ̀ o, torí gbogbo ọ̀rọ̀ yẹn látòkè délẹ̀ ó ti yé wa o.
Ifá, kí ló yé yín?
Wò ó, já kúrò lórí yẹn jàre. Báwo la assignment ẹ tó ṣe?
Ah, ẹ wo, thanks to you. Èmi ni wọ́n rate number one nínú 250 students tó ṣe exam. Èmi gangan gan ni mo gbé first.
Iṣẹ́ ọmọ mi.
Thanks to you.
Ọlọ́run ní ká máa dúpẹ́ lọ́wọ́ àti ifá, ó ti yé ẹ.
Ẹ wo,
Àwọn orúmọlẹ̀ ló jẹ́ kó pass yẹn o. Kò ṣáà ti rí bó ṣe ń lọ báyẹn.
ó ti yé mi o.
Ok, bóyá sọ fún mi, kí ni ìgbàgbọ́ ẹ nínú ìwọ̀ ń sìn?
Hey, ìgbàgbọ́ mi nínú èèwọ̀, ó ti strong bàjẹ́bàjẹ́. Ó strong gan-an, àti pé mo ti make research fúnra mi.
Irọ́ ni o.
Mo dẹ̀ ti rí pé èèwọ̀ ó lè má pààyàn, ṣùgbọ́n ó lè má jẹ́ kéèyàn kúrò lójú kan. Àti wípé kéèyàn máa ṣe nǹkan èèwọ̀, ó lè dí ìràwọ̀ èèyàn lọ́wọ́. Ó dẹ̀ dá kéèyàn máa mójútó ìràwọ̀ èèyàn.
Ṣé o ṣáà kì í jẹ́ èkuru mọ́ lọ́jọ́ Friday?
Èmi ekuru, mo jìnnà sí bàjẹ́, ekuru kẹ̀.
Orí ẹ̀ wà ń bẹ̀, orí ẹ̀ wà ń bẹ̀, orí ẹ̀ wà ń bẹ̀.
Àbí náà.
Àbí Ọlọ́run máa bá ṣẹ́ yẹn o.
Ẹ ṣé, ẹ ṣé gan.
Bó ṣe rí nìyẹn o.
Cut. Nice one. Nice working with you. Nice working with you. Director, where are you?
Má ṣe gbàgbé ohun tá ti sọ
That's how wow.
tí kò sí ẹnì kankan àfi ìwọ nìkan ṣoṣo ṣoṣo ṣoṣo. You my star, ìràwọ̀ mi ní my love, my love, remember me. Don't forget, don't forget, don't forget, yeah. Má ṣe gbàgbé, má ṣe gbàgbé, má ṣe gbàgbé o. Don't forget, don't forget, don't forget, yeah. Má ṣe gbàgbé o. Remember. Ọjọ́ jíjẹ. Remember. Ọjọ́ mímu. Remember. Ọjọ́ tẹ́bí bá palẹ̀. Remember. Don't forget the past. Don't forget your future. Ìràwọ̀ mi my love, my love. Orí mi má jẹ́ ń jìyà, má jẹ́ ń mọ̀yà, má jẹ́ ń tàràkà. Láyé mi, jẹ́ kí n náwó, jẹ́ kí n jayé. 'Cause ayé dùn jẹ́ jùyà lọ. Ayé dùn jẹ́ jùyà lọ. I like so. Don't forget, don't forget, don't forget, yeah. Má ṣe gbàgbé, má ṣe gbàgbé, má ṣe gbàgbé o. Don't forget, don't forget, don't forget, yeah. Má ṣe gbàgbé, má ṣe gbàgbé, má ṣe gbàgbé. Ọjọ́ jíjẹ. Remember. Ọjọ́ mímu. Remember. Ọjọ́ tẹ̀bí bá palẹ̀. Remember. Don't forget the past. Don't forget your past. Don't forget the future. Don't forget your future. Yeah. Like so. Má gbàbọ̀dé, má tàràkà. For the real, I like so. MD the building, I like so. Jet Toots, I like so.